Àwọn onídọ̀tí
Àwọn
Àná yẹn
bíi kọfí ṣé kan tí onídọ̀tí bíi kọfí ẹ̀.
Rasmo Bọ́gẹ̀ kí ló kàn mí pẹ̀lú wọn? Ìyá wọn wọn lè
Mo ti ẹ̀ rántí ìgbà tí mo fẹ́ kọ lẹ́tà sí Germany High Commission lórí ara ẹ̀ yẹ kí wọ́n bá mi dìbò àwọn èèyàn sọ̀rọ̀ nígbà yẹn.
Pra pra ó tí ń bàjẹ́ pra pra ó tí ń bàjẹ́. Let Crunchy Queen fire on o. Let Crunchy Queen fire on. Ó tí ń bàjẹ́. Crunchy Queen ẹ fire on.
Still on Arifa. See that same voice note. Oh, Arifa, your heaven is shaking. I know, Nandi. I know say you dey pull my leg. That's why I no answer. Still on Arifa. And Andy was on that platform. Now Andy was on that show. Still on Arifa, my people. On that same voice note, make I keep my voice down because this one pepper, you go pepper where where. Baba still on that voice note. Baba say, if anybody write anything for me, say make a sign. Baba say, capital no, I will not sign it. Baba say, capital no, I will never sign. Papa, then I'm not forming it. Oh, that is a direct statement. I'm not even embellishing. Baba, Oyin kan bó ṣe sọ nìyẹn. Baba say, capital no, I will never sign. Criminal dummies, criminal thinkers. The same way that sub was for Supreme. That Supreme was catching a sub as fisherman dey catch fish. Money Supreme, catch your sub. Ah, home babe, Arifa no play unless Arifa go release am. Ah, Supreme was grabbing a sub with two hands. Ó dẹ̀ ń fomi lò, ó dẹ̀ ń fomi lò. Supreme àní sub mi nìyẹn o. Màá ní ó yá, tẹ́wọ́ kó gbà, tẹ́wọ́ kó gbà. Wàhálà Perry, Supreme ní tẹ́wọ́. Criminal dummies, òwe àná tí bàbá sọ wípé capital no, òun ò ní sign petition tí Supreme bá kọ lórí Wùnmí, ó ní I will never sign. Ó ti ṣe sórí yín báyìí o. The 44, the 41 people wey you write say make Baba sign. Let me give you Baba's response. Capital no, I will never sign. Capital no, I will never sign. Ẹ̀yin inú ẹ̀ tẹ́wọ́ yín kẹ́ ẹ fomi lò ó.
Did he say carpenter no or capital no?
Make una stretch out una hand.
Ṣé carpenter no ni bàbá sọ ni àbí capital no?
Capital no ló sọ, pra.
Ah, mo rò pé ní carpenter no. Ok, carpenter no mo rò pé.
Pra, máa block ẹ o. Pra, tó bá tún comment wàhálà máa ṣáà sí blocking. Pra, pra, the baba say capital no, I will never sign. Wàhálà mo kọ́lẹ̀. Mo kọ́lẹ̀, I dey tell you. Mo kọ́lẹ̀. On Obaros platform yesterday, because of these people, mo lọ sí fake account bíi mẹ́rin, mo wá ń follow gbogbo wọn. Pé ẹ̀yin, as una dey ṣáná sí loud, you go see me inside. I no dey stay for their window again. I dey enter. I dey enter. On Arifa, on Obaros platform yesterday, they were now cursing Rich Grace. Public announcements, public announcement, public announcement. I want to use this medium to welcome the latest anti-justice into our midst. Public announcements. The latest anti-justice is Rich Grace.
Ah, Crunchy Queen, you cannot bring that to us, oh, Crunchy Queen.
She is the latest.
Crunchy Queen, sorry, sorry, Crunchy Queen, I disagree.
Okay.
I disagree with you. We are for justice.
Oh yeah.
We have not destroyed justice.
Rich Grace, they say for your Okay. I take it back.
She has destroyed it.
I take it back. I take it back.
She has destroyed it.
I take it back.
Ẹ jọ̀ọ́.
Mo ti gbọ́. I take it back. I take it back, boss. I take it back. See, they renamed her from Rich Grace. Commenters, you know what they gave her? Witch Grace. Eh? Money this one loud though. Witch Grace ke. So wetin happen? One Rich Grace turn to Witch Grace. Come see abuse. Ìyá ti gba inverter, ìyá ti gba mọ́tò, ìyá oní inverter, àdúrà lẹ́gbẹ́ wọlé, èpè lẹ́ fi parí, òbó sáànù.
Crunchy Queen, ẹ jẹ́ kí n tún fún ilé ẹ̀kọ́ sí, ẹ jẹ́ kí n bá yàdẹ̀ ẹ̀kọ́ sí láàárọ̀ yìí nínú tí mo gbọ́ láàárọ̀ yìí. Wọ́n ní ìyá Ridge ó ń size gbola bàbá. Ipe nǹkan tó ń sọ nínú meeting yẹn, ó ń size gbola bàbá nínú group chat wọn.
And to and to buttress your point, to buttress your point, Crunchy Queen, if Aloba compromise, máa pa Poor Grace say that o.
Nínú group chat.
Mama tí mẹ́yẹ bọ̀ lápò náà.
Yes. If Aloba
Paparano, I will play recording for you.
Rich Màá pa.
Paparano, I will play recording for you after. How they analyze everything. I will play recording for you.
Ọmọ na cruise we dey o.
Jẹ́ kí n play rẹ̀ fún yín o, àbẹ́ ẹ fẹ́ continue bẹ́ẹ̀.
Oh, Mama T, Mama T now, my person. Rich Grace don turn to Witch Grace o. Nígbà wo sígbà wo now now? Ìyá elépè.
Ìyá ìtàn ọba kan, ó jí kẹ́tẹ́kẹ́tẹ́, ó rí ẹran, ó ṣàlejò. How market, Rich Grace? Rich Grace, how are the mighty falling? One word, 100 verses. Kí ló ṣẹlẹ̀? One word, 100 scriptures. Wetin happen? You don become Witch Grace now now. Ẹ ti dàjẹ́. Oh, no, no,
Olúbàmí wò, Olúwàbàmí wò, ṣé o rántí pé mo sọ fún ẹ pé kó o ra condom sínú báàgì ẹ? Anybody tó bá gbé wá, gbá sí fún.
If you see on Obaros platform, instead of them to focus on Aloba, the man that played all of us, mo gbé fún ẹ, Joseph Aloba, wàhálà, mo gbé fún ẹ. Upon all the book wey I read, ó gbá mi, ó gbá mi, mo gbà, I agree. You gbá mi. If person see your camera, I comot Joseph Aloba, no be no cap, torí mo ṣí fìlà fún ẹ. Mo ṣí for me to give you Grandmaster Maradona. Ah, àdúrà mi sì gbà, wàhálà na cruise. For me to give you Grandmaster Maradona, I throw a cap for you. IBB dey learn where you dey. Josie, IBB dey learn. You ogba everybody, ogba at different level. Na here our eye come dey open. Ogba wa tán, o score go. Ogba wa GoFundMe gbà, no accountability. Ogba wa Access Bank gbà, no accountability. Wema Bank, ogba wa gbà, no accountability. Ọmọ with the IBB dey learn work well. Hushpuppi, ó yẹ kó wá ṣe tutorial, ó yẹ kó wá ṣe job man lọ́wọ́ ẹni ajé. Instead of these people on Obaros platform to focus on Aloba tó gbá wọn, tó dẹ̀ sì ń gbá wọn, they were slicing up Witch Grace and the Sun. They were busy cursing and abusing Rich Grace and the Sun. And I said to myself, look at these idiots, bunch of non-entities. If Aloba had not been in the center, will San and Rich Grace be in the picture? But ọpọlọ ọpọlọ wọn ò ṣiṣẹ́ ni mò ń gbọ́ J70. Bàbá, tẹ́ ẹ̀ bá sign, bàbá, tẹ́ ẹ̀ bá sign, mi tí ì ní sọ̀rọ̀ nsìn, bàbá, tẹ́ ẹ̀ bá sign, mo ní ó fogun sẹ́nu ni Yétí 70. Bàbá say capital no, I will not sign. Go and hug transformer. Tóyìn Peperempe, you were giving Baba ultimatum. Tóyìn Peperempe, you were giving Baba ultimatum. Baba, Baba, ẹ máa sign ni, ẹ máa sign ni, ẹ máa sign ni. Àfọ́ṣì, àwọn critical dummies, wọ́n ṣiṣẹ́ gan, particularly ní orí bíi CTC, over 900 pages, àwọn Young Daddy, àwọn Ishtok, àti Mr. Ishtok, àwọn tí mo trust nìyẹn, àwọn mẹ́rin yẹn, ẹ máa sign ni, ẹ máa sign ni. Wọ́n ní ṣú, àbí this girl put that. Àbí this girl put, I was there tó rant. Ma wo bàbá, ẹ ní try ẹ ní dúró wò tán, bàbá, ẹ máa sign ni, àfúnyín níjọba yìí, ẹ máa sign ni. Mo ní sign wetin o? Àbí she did not get the memo? She did not get the memo wey Aloba sent to Supreme that time. Tóní màá bójú wọn jẹ́. Tóyìn ó get the memo. Memo yẹn ni Arífà play lóru àná mọ́jú. Gbogbo yín lẹ máa wà ń bẹ̀ pẹ̀lú fake account. Wọn bí yín kú kẹ́ máa wọ Arífà. We were almost 600. They no born una well, una dey there with fake accounts. Ẹ wà ń bẹ̀. For Comfy to come, Comfy later came with her full chest. Arífà saitan, ẹ̀yin lẹ̀ wá ní wá, ìyá yín. Ìyá yín. Tóyìn, you didn't get the memo. Yeti 70, you didn't get the memo. And all of you running your mouth yesterday on Obaros platform. You didn't get the memo. Josie, the Grandmaster Maradona, ó ní pé capital no. I ẹ ayé kò tán tó ń pè ní coach àgbàlagbà àti say you go even get small sense, you too, you no get. Bàbá.
Orí yẹ ò tiẹ̀ pé rárá, orí yẹ ò pé rárá.
Sáyìn o, àfi kẹyà sáyìn kí ni? Mo ní kápẹ́ńtà gbá wa kí sàdé play. Mo ní kápẹ́ńtà gbá wa, ayé kò tọ́, coach God's love, àbí kí ló ló ń jẹ́? O ti change orúkọ bíi mẹ́fà, o ti change orúkọ bíi mẹ́fà, àgbàlagbà bíi chameleon látòrí joken platform. O kò ṣáà ń bẹ́ ká kó tó bẹ́ síbi tó bẹ́ sí, àróòtọ́ ọ̀rọ̀ má lè sọ. Ayé kò tọ́, jẹ́ ń já ẹ sí. Joseph Aloba ó sọ wípé capital no, I will not sign. Pass the message to your goons. Capital no, I will not sign. All of you castigating Rich Grace, Ẹ yàtọ̀ síra yín. Na who we catch na him be barao. All of you are the same. Gbogbo yín pátápátá tẹ̀ ń bú Rich Grace. Gbogbo yín pátápátá, you are all the same. Na who we catch, na who dey break meat, na him be barao. All of you, ìkan ògbé kan, ẹ yàtọ̀. You na don forget, ṣé brain yín sá lọ ni? Ta ló fún Rich Grace ní power of attorney? Wọn ò bí yín rẹ kẹ́ kọ́lá Bukky náà gbàtẹ́ ìyá wèrè. Wọn ò bí yín rẹ kẹ́ kọ́lá Bukky.
Ó wọ̀n mí láti kojú ara bàbá Mohbad ojú mi tó fine bàbá Mohbad.
Bó ti jà, ó mọ̀ pé wọ́n ti gba sub tiẹ̀ lálẹ́ àná. You go come take your mouth, talk your sub. Ọmọ.
Leave my mommy o, leave my mommy out of this o. You know I'm Supreme moderator Me, Me, I'm supreme moderator o.
Leave your mommy. Leave your mommy. Your mommy wey chop sub. Your mommy.
I no cry for moderator o. I no cry for moderator o.
Instead of all of you to face Joseph Aloba, you were facing Rich Grace. Ayékòótọ́, Yeti 70, Tóyìn Peperempe, àwọn tí mo fẹ́ tí mo sì rántí orúkọ wọn díẹ̀ díẹ̀ nìyẹn. G-Babe, let me be dropping their name, Yeti International. Àdùkẹ́, Dẹ́tọ́lá Àdùkẹ́, ṣé ọpọlọ yín dàrú ni? Sórí orí yín gbálẹ̀ ni? Who gave you the power of attorney? Who comot power of attorney from Famuyiwa hand give Rich Grace on a live stream ló ti sọ? Mo ní látẹ̀ní yìí lọ, I have removed power of attorney from Muyiwa and I have given it to Mommy Rich Grace. Ṣe ẹ̀yà wèrè ni? Bí ẹ̀dẹ̀ pẹ́ una? Bí ẹ̀dẹ̀ pẹ́ una? Dem no born una well to call out Bukky Jesse. Tọ́ bá bí yín re, ẹ̀yẹn call out Bukky Jesse.
Good morning, everybody. Crunchy Queen, let me quickly interject you one quick second.
Mọ̀dàrú justice for Mohbad is Bukky Jesse. But you guys are so lily livered. You cannot point your finger in the right direction. All of you are the same with Rich Grace. Òun gba inverter, ó gba mọ́tò, Gùrẹ́sì gba tírélà, ṣé etí ń dùn yín ni? Gùrẹ́sì gba tírélà, ṣé etí ń dùn yín ni? Èwo lẹ̀ mọ́ ń bẹ̀? Bọ̀ wọn ò bí yín re kọ́lá Gùrẹ́sì.
Detola Gboko, Detola Gboko, Nàìjíríà.
Ó lágbára, mummy Crunchy Queen, ó lágbára, wọ́n gba tírélà àwọn ìyá tó jẹ́.
Àwọn kan gbó.
Jerry, Jerry, a máa ma fi yín pa ni. Ah, make I burst una bubble. I come dey hear I was on pet sketch. You know say because of these people, na Operation Open Fake Account we dey now. Una hear me? Una hear me? Operation wetin? Open fake account. Which platform was I? Oh, I think it was on a oh, there was a platform I dey. Now I hear the snapper enter. Wá wo èpè? Wá wo èpè? Ah, mo ní wetin? Why the snapper go come here with your ID now? Two people enter that place from our camp. Consequences. You pay me o. You pay me o. See, I am making it open. I don't care what anybody says. As I dey talk so, na Crunch Queen, Crunch Queen ló ń sọ̀rọ̀.
Wọn ò fẹ́ gba lecture ni, wọn ò fẹ́ gba lecture.
Ṣe rí Crunch Queen yìí, ó níbi tó lè wọ̀. You see this Crunch Queen? Na my identity. E get where you dey enter. Because of these idiots, I don get four fake accounts. Because of these idiots, I have opened four fake accounts. You know what? I follow them on all the fake accounts. Yesterday, mo fẹ́ rẹ́ mi. Yesterday, I laugh almost piss for body. Na here I dey pet sketch. Maybe it was around 9 o'clock in the evening. Na here I dey hear.
Okay, guys, guys, announcement, announcement. Because of the expansion, because the box is only containing nine people, I have opened another live stream for another set. So if there's no space for you here, you can visit the other Papariano TV. It's open, it's available. So let it go.
Can they hear us? They will hear us from there, ba?
Yes, no, I'm live on my phone, on my phone, not on computer, not on my TV. I am live on Papariano. So if there's no space here, come there.
See, the level where we dey so, no dey carry your real ID enter anywhere. You na hear me? You na hear me? The level wey we dey, if you dey hear me, say yes for comment section. If you dey hear me, say yes.
Yes, loud and clear. We are hearing you. Yes.
For this level, this level wey we dey, no dey carry your real ID enter anywhere.
More the for the other side. They come, the sniper come the other side. No, Continue.
If you dey hear me, say yes for comment section now.
Yes, we dey hear you.
This level wey we dey.
I have just 10. Crunchy Queen.
Open fake account.
Crunchy Queen. Crunchy Queen, I have just 10. Just 10.
I no get plenty, only 10.
Wàá ṣeré, àwọn tó dá mọ̀ nìyẹn. I dey tell you, when I hear them abusing the sniper, yeah, e pain me. There were two people they were abusing. Maybe Mickey or somebody, but I heard the sniper. They even use Roland Garros. Now that G dog, now that G dog, sight am, e pain me for body. Money, yeah. I don't know, get 20. This level where we dey, science students.
For them to come for the sniper, we go finish them. With the no first enter that person first.
For the sniper,
That person wey enter the mo first enter the person.
Crunchy Queen.
Sáré gbẹ́ nìyẹn ṣé pé
Papa, Papa, Papa. Papa Rhino, can you help us to bring the picture of G-Dog out again, please?
Na G-Dog, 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 olóbo wèrè.
Bring that picture out, G-Dog.
Let me go find it, Mumbo. Let me know wa. Wo
Pain me when I heard the sniper. I said, why the sniper carry your ID come here now? Oh, I was there. They were raining curses. I said, what to pay Roland Garros? Money, yeah. Lẹ́nu ẹ G-Dog. You don't know who Roland Garros be? You dey craze.
Ẹ̀gbọ́n mi, Roland Garros, mi fi ṣeré o. Ṣọlá K, mi fi Ṣọlá K ṣeré àtẹ̀lé O.
Orúkọ ńlá.
Ẹ má wà fún Roland Garros, ẹ̀gbọ́n mi o.
Na operation, yeah, Black Velvet too enter.
Sniper, ẹ̀gbọ́n mi o.
Wọ́n bu. You see level where we dey so. You see level where I dey tell you na operation open fake account. I don get four because of this idiot. I get four. I dey follow all of them. I no dey talk o.
The stupid of them, na dem first start that fake account. So that time they go just dey write RIP. All the RIP now na for their family. Ṣọlá yé wọn bọ̀
My sister never finish laugh. Wait, na ẹ tí rẹ́rìn. Una never laugh. Àdúrà mi ti gbà. You see this àdúrà mi ti gbà. Na the reposter of the year. Make I see, Papariano, I want to salute somebody. Na àdúrà mi ti gbà. If you say you sabi repost, you be number two. Ọlọ́run. If you say sabi repost, the reposter of our side na àdúrà mi ti gbà. Ó repost
Àdúrà mi ti gbà. And all our own prayer don answer true true o. Crunchy Queen, àdúrà wa ti gbà lóòótọ́ lóòótọ́ o, because the thing don dey backfire for their head now o.
Ó ti backfire, Mama T. Wọn lè gbé Gẹ̀ẹ́sì. Na here I dey pet care o, around 9 o'clock or maybe around 8.
Mummy Crunchy, Mummy Crunchy, wọ́n ní bí rere ló bá mọ̀, ọ̀rẹ́ mi máa ṣe é. Bó bá dẹ̀jẹ̀ ìka, àṣírí àkókò èrè wọn ti dé báyìí. Àwọn aláyé, àwọn aláyé ń run, aláyé bàjẹ́. Olóò máa pa, ó ní I will kill him. Olóò fẹ́ pààyàn. Ah, odidi nẹ́ẹ̀sì.
Mo ń bọ̀, ìyá mi, ní sùúrù, mo ń bọ̀, I dey come. Na here I dey pet care o, around 8:30 to 9. On my other fake account, na here I see notification say Comfy Elepe dey online. Na here I gbórí wọlé. Meanwhile, I dey pet cage. Na here I tell them say, pet cage, stream Comfy, stream Comfy, Comfy is coming for Baba. They say no. I say stream am. I say Comfy don dey jab Baba, but they give am below the bed, soft one, soft, soft jabbing. Na him Comfy dey say, Baba, àfi kẹ́ yá sue àwọn tó wà nílé yẹn ni o, because tí ẹ bá sue wọn, they can send you to jail o, because our critical dummies, they really work. Honestly, Baba, because those people, they really work, and if you don't sign, ah, because if Wunmi come and sue you now, ah, Baba, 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 it will not be good. You may end up to go to jail o. Now you type on Google, Google, please, I need to see the real Comfy, because this one wey I dey see be like say na AI. Now you Google respond, e bring the real picture of Comfy. Ah, ah. I say, as I tap again, I say, Google, give me Comfy Elepe. Google respond. Google return the same Comfy. Ah, ah. Because 48 hours ago, Comfy did show for Yomi Fabiyi. When Comfy dey talk, then they hear for Woolish. Those who dey Manchester dey hear without loudspeaker. Ah, ah. Now here I go back to Google. I can't say maybe the search query no complete. Now here I tap on Google. I say, Google, please give me Comfy Elepe of Mountain of Fire. Ah. Now if Google return the same Comfy. Now here I say, ah, wetin dey happen? Now I say, Comfy, something do your voice ni, because e be like say, abi na Chat GPT Comfy be this one? Abi na fake Comfy? Because this is not the same Comfy wey dey abuse all of us now. Because, ah, now here I go back to Google. I say, Google, wait. Google, I need Comfy that they use back door to cargo her daughter come Germany last year. Ah, ah. Now you Google come talk.
Google say, "Crunch Queen, your wahala too much." Google wá fọhùn. Google ní, "Stop disturbing me. I have given you the Comfy picture more than four times now." Na here I raise hand. Google no vex, because if you offend Google, where you wan go? Google na Ifa. Na here I say, Pet Cage, stream Comfy. Come see laughter. She was on the bed or somewhere. Now we dey hear, "Baba, Baba, Sherry, tẹ́ ẹ bá sign document yẹn, kò ní dáa o. You may end up going to jail o." Ah, lẹ́nu ẹ ni mo ń gbọ́, Baba, because how will it look now if you no come sign and Wunmi come and sue you? Ah, how do you think we will feel? Look at everything that we have done. At least, even if you say you will not sue everybody, what about the people in the house? Now I ask Google again. I say, "Google, I'm not comfortable. This Comfy that I am seeing, is it AI Comfy or the real Comfy?" Now Google say, e be like say you no dey hear what, Crunch Queen. I will not say it again. This is the real Comfy. Now I say, okay. Abi make I type, make Comfy increase the volume. Now one person say, "Crush Queen, no type o. They go know say na you." I say, good. Make I no do like chairman wey get five fake accounts, but you keep talking. I say, now no go do like chairman. Now ya load there. Now you Comfy begin rant o. Comfy begin rant o. Comfy begin rant o. Na here I say, wo, Joseph Aloba, wọ́n mẹ́yẹ bọ̀ lápò fún ẹni, wàláì, Comfy go fry you. You see that show wey you do for you yesterday, Josie? Grand Maradona. You see that show wey Comfy Elepe of Mountain of Fire do for you yesterday? Is a tip of the iceberg. Ó ń bẹ̀rẹ̀ lórí ni. Ó ń wú. You could see that Comfy was boiling inside. I hope our bloggers cut am. I dey tell you. And if anybody see that video on the street of TikTok, no even lele, repost. If you see that Comfy video, once you see the video, you go know, because it's the second version of Comfy. You go know say something is not adding up. Now the AI Comfy be that one for yesterday. The real Comfy will still come out for Joseph Aloba. Ó ṣì ń bọ̀ fún. Torí kí ni? Ó ti bojú wọn jẹ́. Ó ti jẹ ojú wọn. Bó ṣe jẹ ojú àwa kan last year, tẹ́ ń fi wá rẹ́rìn-ín, is our turn to laugh. As e dey sweet us.
Ìpè baálẹ̀ orí afẹ́fẹ́.
As e dey sweet us, ọmọ yìí dey pain dem.
Igi ewédú.
Ẹ ní dúró wò tán, ajé. Ẹ lè gbé Gẹ̀ẹ́sì. We on this side of the river, we are the mother that mother your mother. Òyìnbó ẹ gbọ́, ọpọlọ ẹ ní, sense you no get, common sense, babu, zero, nada. We add all of you together, we put you on the scale, you no reach 0.1. All of you. All of you. Joseph Aloba, go and watch Comfy show. Everything we've been saying On this side of the river is what Comfy is saying.
Queen. Good morning, gbogbo ilé o. You did not say that side very well.
Repetition.
I'm disappointed in you. Bàbá ní owó tó yẹ kán kó fún mi kí n kó sínú Access account, wọ́n làwọn lọ fi gba lọ́ọ̀yà, màá ba ojú wọn jẹ́ níṣẹ́.
Ó yẹ tún sọ. Wàláì. Ṣé ti gbọ́? Na that memo.
Gbogbo ojú mi Gbogbo ojú mi ni mo ṣì ń mọ́ ojú látànà báyìí sìn gbogbo ojú mi tí ò
Na that memo wey Aloba give Supreme. Na that memo.
Supreme, when you were saying it, ma, it was not clear. Please repeat yourself, ma, as your lordship is.
Mo ní gbogbo I have been massaging my face from the punches and the blows Aloba gave to my face yesterday.
Periwinkle, Omis. Omis.
Bàbá ní owó tó yẹ kán kó fún mi, tó yẹ kán kó fún èmi tí òun tọ́mọ ẹ̀ kú. Ó ní wọ́n lọ fi gba lọ́ọ̀yà, ó ní Ọlọ́run gbọ́, màá bà ojú wọn jẹ́ sẹ́ẹ̀. Ó lóun á bà ojú wọn jẹ́.
Máa bójú wọn jẹ́. That is ah Perry Omis.
Òun á bà ojú wọn jẹ́.
Ó dùn. Ó dùn bàjẹ́. It's an old video, but the message is clear.
Bẹ́ẹ̀ ni gbogbo ojú mi báyìí, bẹ́ẹ̀ ni mò ń gbọ́ gbàsí lójú mi, mò ń gbọ́ gbàsí lójú mi. Ah, gbogbo ojú mi ti gbogbo ojú mi báyìí, mò ń massage ẹ̀ ni.
Papariano, Supreme, Supreme, this is the same Joseph Aloba.
Bàbá Mohbad bà ojú mi jẹ́ lánàá yẹn, ó kọjá bẹ́ẹ̀.
Supreme, Supreme, this is the same Joseph Aloba that denied knowing Arifa.
Ma.
You do know he described Arifa? Ṣé ọmọ tó máa ń ṣe TikTok tó máa ń dirun yẹn? Ṣé ọmọ yẹn? He denied knowing Arifa. Meanwhile, in this phone conversation that we are talking about, it was just Baba and Arifa having a 20 minutes conversation way back 2023. The same Joseph Aloba and Arifa.
21 minutes.
2023 ni o, she was 2023 ní fídíò yẹn ògbà táwa tèmi lọ kọ petition fún Wùnmí tá à ń wá justice fún ọmọ Alọ́ba.
Bẹ́ẹ̀ni.
Ó lóun ah, Pé òun máa bá ojú wa jẹ́. Owó tó yẹ pé àwa a lọ gba lọ́ọ̀yà sápò ara wa ni.
Bẹ́ẹ̀ni, ó dẹ̀ bàjẹ́.
Ó la lọ gba lọ́ọ̀yà sápò ara wa. Owó tó yẹ ká kó fún òun tọmọ òun kú, àwa la lọ fi gba lọ́ọ̀yà.
You know what I'm I know Arifa is here. I saw Arifa enter in the morning. I don't know whether I see her.
Let Arifa come and play it for us. Ká ṣe fàájì ayé wa láàárọ̀ yìí.
Arifa, if you are still here. No, no, no. Arifa, Arifa, if you are still here, please gbé fídíò yẹn sí orí TikTok, jẹ́ ká bẹ́ẹ̀ gbé sáré.
Wait.
Arifa, please. On behalf of
Guys, guys, ẹ jọ̀ọ́, the sniper and others who cannot enter here, please come to the other side. We are dragging, I mean, we are doing faja on the other side. I'm live on two platforms. We have people in the box on the other side too. Some people should come there, please. I'm begging you. Continue here.
Open the third platform o, two no go kò ní ká láàárọ̀ yìí o.
No, two. Sholake, Sholake, they come here. Sholake, my boy, buying. We are here with Richie. Continue.
This was the same man that denied knowing Arifa Perry. Ṣé ọmọ tó wà lórí TikTok tó ń dirun yẹn? In this same phone conversation, Oyinkan, Baba was having a 20 minutes phone discussion with Arifa way back 2023. Ibẹ̀ ló ti sọ wípé màá bà ojú wọn jẹ́. Ibẹ̀ ló ti sọ wípé capital no, I will not sign. This same Baba. Critical dummies, criminal dummies, ẹ ní dúró wò tán. Bàbá ti jẹ ojú yín. Ẹ wá ń bú Rich Grace, ẹ wá ń bú San. Tẹ bá lè gbé Gẹ̀ẹ́sì, ẹ bú Joseph Alọ́ba. Tẹ bá tó bẹ́ẹ̀, tí baba ńlá kú baba yín bá tó bẹ́ẹ̀, remove your eyes from Rich Grace, face the Maradona in your midst. Joseph Aloba is the grand Maradona. He played everybody, including me. Upon the book where I say I read, he played me. I dropped my heart for him. Ó gbá mi, bẹ́ẹ̀ ni, mo gbà. Mo gbà.
Played he Played everybody, everybody.
He played everybody. IBB dey
Papa, what is the
And he's
learn wey Joseph Aloba
name of the second account?
still playing. He's still playing now. He's still playing.
Papa, what is the name of the second account?
Make una remove me o.
Papariano TV.
Make una remove me o. Gbogbo àwọn tó gbá bí bàbá gbá yẹn, make una remove from day one.
Bra, bra, ó play wọn náà.
From day one,
Stay here. You should stay here.
Everybody.
Ẹ yẹ mí kúrò.
Baba gbá
Mama T,
From day one.
everybody. I dropped my heart. Joseph for president of Agba Yahoo. Ọlọ́run. Ẹ̀yin wá ń bú Rich Grace. You are all of you and Rich Grace are in the same category. Àti BJ, ẹni tílẹ̀ bá mọ́ lólè. All of you are the same. Ẹni tílẹ̀ bá mọ́ lólè.
And you see, Crunchy Queen, the funniest part is this.
All of you are the same. Ẹ yàtọ̀.
The funniest part is this. You see, when you look the antecedent of Rich Grace and you compare our own antecedent with Guresi, show tí wọ́n ń ṣe fún Rich Grace nsìn, wọn ò tí ì ṣerú ẹ̀ fún Guresi. Why?
Wọn ò bí wọn rí, wọn ò lè ṣe fún.
For you to know that they are all the same.
But wọ́n sì máa ṣe fún. They are still, Andy, they will still do that show for Baba Mohbad, Guresi and Famuyiwa. Mo ní config this show for Josie. Ó rò pé ni mo ń ṣe ni. Ó kàn rọra ń fún ní under the belt jabbing. Ẹ Baba, you have to sign because if you don't sign, how will it look? We that we have been supporting you all these years, the criminal dummies, they review the CTC over 900 pages. In fact, Olayide, he really tried. That poor boy, that messy boy, the one that cannot speak English, he reviewed CTC, he tried. If you no come sign, what will now happen? Ó máa ń sunkún mà ní. Below the belt ló fún Baba Lọ́ba lánàá. If Wunmi sue you now, you will go to jail. What will happen when you are not the one that kpai your son? But why can't you sue Wunmi now? Why can't you sue Adura? Just sue Darosha. Bẹ́ẹ̀ ló ń sọ lánàá o, Andy. Ó ń sọ lánàá. Crunchy, play, Comfy, please increase your volume. We cannot hear you at the back. Please increase your volume so that those at the back can hear that you're already coming for Joseph Aloba. Eléyìí tó ń fún Rich Grace jẹ́ yẹn, Alọ́ba ló yẹ kó fún jẹ tó bá lè gbé Gẹ̀ẹ́sì. Eléyìí tó ń fún Sani jẹ lánàá lórí platform abarọ tó ń fún San tó ń tẹ̀sí lójú.
Irọ́ o. Kò lè kò lè fún Alọ́ba jẹ because kò lè fún Alọ́ba jẹ, gbogbo ló ti jègún mọ́yán.
Èmi ń challenge ẹ ní, brother mi Balógun, mò ń challenge ẹ ní. Tó bá tó bẹ̀, tó bá lè gbé Gẹ̀ẹ́sì bó ṣe ń fún Rich Grace jẹ lánàá pẹ̀lú San, fún Joseph Alọ́ba jẹ. Eléyìí tó ṣe lálẹ́ àná yẹn, èmi mọ̀ wípé ó ti wọlé sí ẹ lára. Mo fún Kronfi ní 2 weeks, ó máa jáde fálọ́ba. Eléyìí tó ń ṣe yìí, rehearsal ló ṣì ń ṣe. Rich Grace, let me wrap up so I can give my colleague platform.
Preamble.
Rich Grace, this is for you. You cannot kill Joseph Aloba now, torí o máa pa tí DNA bá positive. Ẹ̀ẹ̀mejì ló sọ, we have your video. Tálọ́ba bá kú
Tẹ́ni tí bá ṣe Joseph Alọ́ba, a máa mú Rich Grace.
Bẹ́ẹ̀ni, tí Joseph Aloba bá ti kú, Rich Grace, wọ́n ní Ìbàdàn ló ń gbé, na you dem go carry o. You don talk am, video dey, not AI. We get your àti mú ẹ sọ́wọ́ báyìí. So tí Joseph Aloba bá fi lè kú pẹ́rẹ́, ìyá Star Lager beer onítàn bá gbé ìgò carton Star kan fún ẹ, Tó bá tún tutù, ó máa mú tán ni. Ìwọ náà ní former
Àṣẹ wọn fi ṣọ́ọ̀ṣì, àṣẹ wọn fi ṣọ́ọ̀ṣì ń bojú ni.
Wọ́n máa mú tán.
Na that one shock me pass o, Crunchy. That one, eh?
Ìyẹn máa mọ̀mí Crunchy, yẹn máa fọ́ ní sí mi o. Ṣé wọ́n ní kó wá jáde wá sì sọ ni?
Àmì Yínká Adéná sọ pé ó mu Stella l'Abuja.
Bẹ́ẹ̀ni, ó ní àyà lè former adulterer.
Àṣẹ Rich Grace mú kátọ́ọ̀nù.
Ó ní mo mu ọtí bí wèrè.
Àgbà onígò wà bíbá.
Star Lager ni màmá mu. Màmá Star Lager tó bá tutù. Màmá Star Lager.
Wọ́n wá jáde, wọ́n wá ń sì sọ àwọn ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀.
Màmá fìgò tilẹ̀. Màmá fìgò tilẹ̀. Má pa lọ́ba o. Màmá fìgò tilẹ̀. Star Lager Former adulterer.
Ọ̀rọ̀ yẹn jábọ́ ni. Ó jábọ́ ni, I swear.
Ọ̀rọ̀ yẹn lọ fà o. Má pa lọ́ba o.
Lòun o. Ó confirm ẹ̀ fún ọ pé
Mọ́jọ́lá, wọn kò jábọ̀ o.
Ó ní àmì former adulterer. Ó sọ jáde.
Àyà mi jẹ́ ẹjọ́ ẹjẹ́ sáré correct mọ́ mi Mọ́jọ́lá, ọ̀rọ̀ yẹn ò jábọ̀ o, because she repeats that message more than three four times. Mo ní lọ́wọ́ o, kò jábọ̀ o. Ó sọ intentionally ni o.
Kò jábọ́ rárá o.
Ó ní he has put my life on a risk. Ó ní kò tiẹ̀ pé ní.
Ìyẹn kọ́ ni mò ń bá yín sọ Màmá, ìyẹn ò jábọ́, pípa ò jábọ́ níbi tó ti lóun aṣẹ́wó lòun. Pé ó parí kátó star.
Aṣẹ́wó yẹn ò jábọ́ rárá. Kò jábọ́, kò jábọ́, Mọ́jọ́lá, kò jábọ́.
Lady Crunchy, Lady Crunchy, àná yẹn báyìí ló kọ́ àwọn
Kò jábọ́. Ẹnu ẹ̀ ló fi sọ, àwa kan la bá sọ, kò jábọ́ rárá.
Adéníkẹ́.
Rich Grace, Rich Grace. My own is that nothing must happen to your Olúwabáẹ̀wò. If anything happen to your Olúwabáẹ̀wò, ìwọ la máa mú. So yeah, I use the mic for my colleague.
Olúwa bá mi wò yẹn lórí gbogbo live tó lo almost one hour. Olúwa bá mi wò yẹn ò jáde lẹ́ẹ̀mejì o. Very very unlike you, poor Grace. Olúwa bá mi wò ó.
Ó máa tún pé Àkànní mi, Àkànní mi ẹ̀ pé dáadáa.
Z, carry go. Z, Z, carry go.
Àkànní mi ni.
Thank you, everybody. Z, carry go.
Ṣé gbogbo yín ti ní poor Grace sínú ni?
Ẹ jọ, ok.
No.
Supreme, go on. Èmi fẹ́.
Mọ́mí Supreme, ìbéèrè nìyẹn o. When you dey ask me, who I go ask?
Z, if Z is not talking, Andy, Andy, you're next.
Ó lè pẹ́ ti ní Ẹ ti ní poor Grace sínú o.
Wow.
Andy, you're next.
Crunchy Queen, Yeah, thank you.
Go on, Andy.
Crunchy Queen have said everything all. But let me just make a little summation regarding to Guresi. Who is Guresi? How did he become Joseph Aloba last man standing or personal assistant? Actually, if we look back for many couple of months ago now, every one of us that we are familiar with this justice for Mohbad, we knew who was Guresi, how it take enter Joseph Aloba. You understand me? But I can confirm to you, during the life of Arifa yesterday, he made mention of Westo, how Westo plan is arrested. But if you call Arifa, or if Arifa is here, Arifa should come up. I have said these things to Arifa close to a year now that kòkòrò tó ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà. You see, regarding to the arrest of Arifa, I can confirm to you, Guresi knew about the arrest of Arifa. 100. And when you look all the antecedents of Guresi on this justice for Mohbad, Guresi came from anti-justice side. And now we've established that Guresi with King White, they are good friend. You understand me? And when you look King White with Iyabo Ojo, they are good friend. And when you look Iyabo Ojo, the queen mother of our own Were, she's a mother to Wunmi Adebanjo. Do you see the lineage of how Guresi came through their lineage? And eventually, he became a personal assistant to Joseph Aloba. Now, I can tell you that when they went to Abuja, you understand me, confirmed there's a lot that happened during the time they went to the first Abuja, not even the one that includes chairman. The first outing to Berekete, there's a lot that happened there. You see? And the second stage of Abuja, where Chairman and Yinka Ade also involved at the beer parlor or whatsoever relaxation center. Everything Yinka Ade said and chairman regarding the way Guresi is mistreating Joseph Aloba, there's nothing but the truth. Everything is said. You understand me? And wọ́n ṣe two sum, wọ́n ṣe four sum, ká confirm ni o, confirm ni. Now, when you look at the Guresi, Guresi, who is Guresi before justice for Mohbad? It's just an hustler at Ikeja Computer Village. That is Guresi for you. But what has Guresi benefited in this justice for Mohbad? Guresi have benefited many things. You see the money.
Ojú Àlàyé yẹn kò ju ojú èèyàn tí mo mọ̀. So Gurexi hustle at Ìkẹjà, àbí?
Yes, Computer Village.
Ah, okay, go on.
Confirm 100. Confirm 100. Now, the question is this. What have Guresi benefited in this justice for Mohbad? He has benefited many things by knowing people both home and abroad. Also collecting money from anti-justice. You understand me? Also making the main justice and also having percentage from each lawyer that is attached with Joseph Aloba. The record is out there. You understand? And when you now look everything, I can tell you from everything that have happened, you see Guresi is purely anti-justice because I don't know, I don't know, or I don't know the reason what friendship the light is having with the darkness. You call yourself, you claim to call yourself a justice seeker, but at the same time, you are in good rapport with anti-justice. Even so, the last thing that Yomi Fabiyi or whoever who went to Ikeja, according to what we later got, what happened? Guresi and King White came later. And you are saying that you are seeking justice and you are with Joseph Aloba. And I could recollect also there was a time last year that we are on Lati's platform when somebody called all the way from Chicago tó dẹ̀ ń gbé Guresi ṣépè, not knowing that they place Guresi on call and Guresi is saying to them that pé justice wo ni wọ́n wá, wọn ò lè rí justice. You understand me? Guresi is purely anti-justice. There's a lot of things that transpire between me and him during that time. But all that time, I was not even thinking right that, ah, this man, can he be a true justice seeker or anti-justice? But after I left Guresi, there's a lot of things that happened on this justice for Mohbad. I and concluded this Guresi is purely anti-justice. Let's put that one aside. Let's come back to Joseph Aloba. I have said it and I will continue saying it. You see, Joseph Aloba is not seeking the justice that we are seeking. That is why you are going to see gbas gbos. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. You will see gbas gbos everywhere. You understand me? And the truth must be told. Joseph Aloba is only seeking for the royalty. There's a lot that have happened. Even self, the catalog with Naira Marley, he wanted to collect it, and Naira is not going to give it out. Naira will not give it out until everything settle. Ṣáwọn tí ò rí ikú tó pa Mohbad, àwọn ló fẹ́ lọ ṣe DNA? Ẹ má gbàgbé pé ohun tí ìyá Mohbad ń fọ̀, òun ni Joseph Aloba ń fọ̀ láti bí few days nsìn. Ohun tí ìyá Mohbad rẹ̀ ń fọ̀ ni pé ẹ ọmọ wa ni, ẹ tí ó bá tẹ̀ ń ṣọmọ wa, ẹ ìyá ẹ Mohbad ò dínà yẹn kìíní kankan. Ohun yẹn ni bàbá Mohbad náà ń fọ̀ nsìn o. Ohun yẹn ni bàbá Mohbad ń fọ̀. For you to know, those of you that you are still expecting that, oh, when the results come, it's going to come negative, they want to contribute money and do the DNA, you are deceiving yourself. You are wasting your time. You are wasting your time. Ṣẹ́ẹ̀rí ibi tó máa ṣe é dé nsìn, tó máa ṣe é dé nsìn, wo ọ̀rọ̀ tí kan fi sọ yẹ, ó sọ indirectly, but me, I want to put it directly to you guys now. Ẹ̀wọ̀n rí, ilẹ̀kùn ẹ̀wọ̀n ti ṣí because wọ́n máa jẹ ojú Alọ́ba. Gbogbo wàhálà tó ń ṣe ń sìn náàdà, wọn ò ní fún un.
And because of his own greedy and greediness, he's going to land where he wants. I mute my mic. Thank you very much.
It's all right. Prida.
No, Pra, Mama T was here before you.
Honorable Anika sọ̀rọ̀
No, Pra, Pra, má bínú. Mama T was here before you. Mama T was here. You came after Mama T. Ẹ má bínú, ẹ má bínú. Ẹ ṣé. After Mama T, Pra will go.
Yeah, me, I don't have Thank you, Jeremy. I don't have much to say o. It's just that all of us, gbogbo àwa tá wà ń bí báyìí, àwa tá jẹ́ real justice seeker, let's focus and let's know what we are doing. Àṣírí wọn ti tú. The last time they started with Igi Ewedu, olórí ẹbí just said, "Ah, ìgbà mélòó mo fi máa wà ń bí báyìí, ṣé wọ́n fún mi ju Igi Ewedu lọ ni?" This and that. That's what the man said o. Kò ṣe pé ó fi bú yín, kò ṣe pé ó fi sọ̀rọ̀. Yétí 70, bóyá ọjọ́ orí tiẹ̀ ló pé 70 tó fi mú ọ̀rọ̀ yẹn, you carry that matter, you put am for head, you started shouting. At the end of the day, ẹgbẹ́ pam, ẹgbẹ́ sórí bàbá yín, ó wá sọ́dọ̀rin. As at the time tó sọ́dọ̀rin, ó bẹ̀rẹ̀ sí ní kọ́ gbogbo yín náà rẹ́rìn káàkàkàkà. We are here, we are thinking of the good thing, we are thinking of what to do, we are thinking of how are we going to get this justice. That is what we sit down here and be doing. But gbogbo yín ṣòṣì lọ́hùn yẹn, like, you come for baba, we come for you, you come for baba, we come for you. Everybody was telling you guys that period that this thing this man is doing, at least let's even think about ọmọ Yorùbá rere. Ọmọ Yorùbá rere, bàbá rere máa jókòó sínú ilé, á máa béèrè ni pé kí ni wọ́n tún sọ ní kóòtù lénìí. Not that you will be the one that will be the frontliner that will be saying, mo mú report kan tó ṣe ní kóòtù wá fún yín, fún àwọn wo níwọ̀ tó pera ẹ ní bàbá ọmọ. You will sit down in the house. These are the things àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ọlọ́gbọ́n ń sọ as at that time, that baba, be at the back, let people be at the front for you. Please let me even ask myself, I will ask everybody here, Baba Mohbad Aloba, if assuming that time that you have agreed to go and bury your child, if public did not rise up and said, "Ikú wo ló pa ọmọ yìí, let's contribute money," will you have the money today to do anything? Capital no, you will not have. But all you could do is to stand up and say, "Owó kí náà fún ẹ," just because you think that.
Let me quickly make an announcement here. I beg, pause.
Papi, are you talking to us?
Yeah, no. I mean, another announcement, guys. We are currently live on two accounts. So please, you can join on the other side. Here is too full, okay? So we have a lot going on on the other side as well, as in everywhere tight. Okay, so those of you who could not join here, just come to the other account of Papariano TV. We are live there and we are doing what is as in that one said hot where. So you guys should continue here.
All right, thank you. So as you can listen, so if you want to go, if you want to climb up, o fẹ́ gòkè, you want to talk, you want to fàájà, you want to give woto woto, join Papariano at the other account, Papariano TV. Thank you. Now let's go. So, I want to jẹ́ kí n lose line of thought mi o, but I will join anywhere, anywhere. As at that time, we are asking, if you did not have the money, Baba, will you be able to do anything you are doing today? You called yourself carpenter. Ẹ ṣe gbogbo ẹ. Everybody was like correcting you. Ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, so that we can be at the same page. They called you, they told you, Baba, àwọn tó ń jà yìí, ẹ tẹ́ láti pè wọ́n. That was what kí lórúkọ máa yìí, àbúrò Hamzat yìí tó wà ní Ghana said, "Ah, bàbá, àwọn tó ń jà lórí justice yìí, kí lè ṣe tẹ̀lé pé wọ́n mọ́ra tẹ̀ olótẹ́ ẹ lọ́rùn kan máa jà."
QH Radio.
QH Radio, yes. Olótẹ́ ẹ lọ́rùn kan máa jà.
No, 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 ẹ ti parọ́, ẹ ti parọ́, ẹ ti parọ́. Bàbá Mohbad sọ wípé ológun lolúwa.
Yes, sir.
Bàdánù sí mi kó lè fún wa lẹ́rìn. You understand?
Àwọn White ní pé kọ́ máa jà lọ́bẹ̀ yẹn nítorí pé ológun ni Olúwa.
Lolúwa. Ó ní ìjà yẹn náà ló máa jẹ́ ká rí justice. Ìjà yẹn náà ló máa jẹ́ ká rí justice. Òun ló ti gbé wa dé yìí o. Your ìyàwó that tell you to go and buy condom lọ́jọ́ kìíní àná, I have the screen record, that tell you to go and buy, allegedly ni o, to go and buy condom. Wọ́n ti dé o, wọ́n láwọn náà ti gba mọ́tò. Ṣé mọ́tò yẹn òun la fẹ́ wà dénú justice? No, mo béèrè ní o, ìbéèrè ní o. Ṣé òun la fẹ́ wà dénú justice? Ẹ ṣé mọ́tò yẹn la fẹ́ wà dénú justice? Ẹ jọ, àwọn tí yín náà ní kó jọ máa wà lọ o, kó máa wà yín lọ, kó lè gbé wa débẹ̀, because tó bá ti lè gbé àwa débi justice, all we want here is justice. That is what we want o. Crunchy Queen, what do you want? Not be justice?
Na justice o, my sister.
Mommy Supreme, wetin you dey look for?
Na justice o.
Màámi olówó orí mi, aya wa Mọ́jọ́lá, kí ló ń wá tó fi lè sùn lóru, tó fi ń jí mi láàrin òru?
Justice for Mohbad ni o. All we are saying, give Mohbad justice.
Justice làwa wá o. Hey, Nǹkan so tó bá jẹ́ mọ́tò yẹn ló fẹ́ wà wá dé ní justice, ẹ ṣáà ti gbé wá dé bẹ̀, ẹ ti gbé wá dé ní justice, ẹ gbé wá dé bẹ̀. Justice làwa wá o. Náírà wo ní gewédú, náírà wa baálẹ̀ orí afẹ́fẹ́, náírà wa oní pátákùpá kẹ̀ṣà ti fún wa ní justice ni o. Àwọn ò sá fún justice o. Gbogbo eléyìí tó kù sí wòtòwòtò ló kù báyìí o. Ẹ̀yin lẹ́fẹ́ gbé wa dé bẹ̀. Bàbá, sáìn fún wọn o, má bójú wọn jẹ́ o. Mi láìka àwọn tó wà ń bójú ẹ̀ jẹ́ yẹn o. Ẹ sáìn o, ẹ kọ́wọ́ bọ̀wé o, ẹ kọ́wọ́ bọ̀wé o. Kó má bàa
Ní ojú mi fine báyìí, bàbá Mohbad dẹ̀ ba ojú mi jẹ́ yamayama. Ń ṣe mo sì ń fi rọ́ọ̀bù mọ ojú látànà ṣáà tó mi gbóná.
Why Ní that beautiful face, èmi rí face yẹn rí o. Baba Mohbad, stop ṣe bẹ́ẹ̀ o. Baba Mohbad, stop ṣe bẹ́ẹ̀ o, stop ṣe bẹ́ẹ̀. Má Eh, stop ṣe bẹ́ẹ̀ o, má bójú àwọn èèyàn jẹ́ o.
Àkúlù fún bàbá Mohbad o.
Give us justice. All we want is justice o. You don't understand. Everybody is trying their best. Àwọn tó náwó, àwọn
Crunchy Queen, remove your leg from Baba Mohbad's neck, abeg.
Eh? I don't understand. Àwọn tó náwó tó nára, ẹ sọ pé kí náà ṣe ẹni kan máa jà lọ. You climb ewúrẹ́ onílé platform. Ẹ mọ́mí kọ́fí, mọ́mí kọ́fí, àwọn oníge ewédú, ṣé ti fún yín ní gewédú jẹ ṣá? Ṣé ti bu ewédú, ṣé ti ṣe ewédú, wọ́n ti fún yín ní gewédú jẹ?
Ó jẹ́ nínú ọbẹ̀ yẹn àgbàyà.
Look at that. Why all that? Kí ni gbogbo yẹn ní èní yìí sìn kan? The last show tí bàbá wa wọn máa ráwọn tó máa translate. Crunchy Queen, where were you? Why don't you go and translate?
Ìdí ìránṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ ni ìránṣẹ́.
Crunchy Queen, why don't you go and translate? Ṣebí you hear òyìnbó kó dá.
Ah, mo kúkú wà bẹ́ẹ̀ pẹ̀lú fake ID. Mo wà bẹ́ẹ̀, mo wà bẹ́ẹ̀, fake ID.
Ẹ̀yin tẹ́ gbóyìnbó, Yorùbá náà sọ, tó bá yí pé òyìnbó náà sọ ni tèmi ìbá lọ translate sí Yorùbá, but Yorùbá náà sọ, ó wá ní tó bá sọ sóyìnbó.
I dey there, Mama T, I full there.
I don't understand.
Oyin kan èmi kẹ̀, fake ID ni mo gbé wọlé, mo wà bẹ́ẹ̀. Àjọ parí
Ẹ wá dúró, ẹ wá ń ṣe bí àgbàyàdì and now say ẹ bàbá tí ọmọ ẹ kú. I don't want to use the language. Ṣẹ́yìn ni ẹ̀yin lọmọ yín máa kọ́kọ́ kú ni. You train, he single-handedly trained the child. Which child? Which child that you single-handedly trained? I don't understand. Nínú gbogbo ọtẹ bí náà ẹ yàtọ̀ sí Mohbad, bring out another one tó yàn tó yànjú. Even if Mohbad gan, I'm sorry to use that language, if not because influentials and he's a star that people know him as a musician. Ṣé irú Crunchy Queen gan, Mohbad mama rìn títí gan kó má jò lórin, kó má jẹ́ kínní, àwa dúró lẹ́gbẹ̀ẹ́ Crunchy Queen, àwa sọ̀rọ̀ ni. He will not dare do that.
Ló ti fẹ́ dúró.
He will not dare do that. You are not telling me I don't get.
Ló ti fẹ́ dúró.
He will not dare do that. Òun dà, tá a bá yọwọ́ bó ṣe pa tí ò tẹ́ wa lọ́rùn, tá a fẹ́ fi tún Nàìjíríà ṣe. Ọlọ́run ò ní jẹ́ kó fi mí ṣàpẹẹrẹ fún ìlú. Wọn ò ní fi ẹnì kankan nínú wa ṣàpẹẹrẹ fún ìlú.
Bàbá yóò mọ̀ọ́rẹ́ kọ́bọ̀ aláìmoore.
If not because of that, wọ́n dẹ̀ wá wò yẹn, they now want to use that one to elevate you. Baba, you are now say you are now frame. Òfin ṣó fẹ́ fi frame ẹ̀ tó lé ni àbí mo lẹ́nu pé fẹ́ fi tò ilé tèmi ti kún fún frame mi mọ̀ bóyá kóṣìkò nídìí frame nu yàrá wọn, èmi ò mọ̀ o. Bóyá ilé tèmi ti kún.
Tí mo ní náà ti wà lókè sísà. Bóyá periwinkle ní the frame.
Bóyá àyà mi kádẹ̀ ló nídìí frame tí wọ́n try láti rántí sọ̀rọ̀.
Periwinkle Manifest periwinkle.
Ok, bóyá Perry ní ìdí ẹ̀. You don't understand. Wá ní ẹ wá lẹ ẹ ti ní frame, ẹ ti ní frame, ẹ wọ́n ti mọ̀ yín, wọ́n wá ń polówó, "Please come and meet Baba Mohbad live in Ibadan." Ah, ẹ gbà mí. Eh, live in Ibadan. If you want to see Baba Mohbad live in Ibadan, oh my God. Èmi ò kí ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ o, wàá ṣe bẹ̀rẹ̀ ní báyìí, because tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ní tọ́wọ́ ọmọdé ò bá tí ì tẹ̀kúdà kò ní béèrè kú tó pa bàbá ẹ̀. Sáìn fún wọn o, bàbá.
Me, I just come for advice o. Bikonu sign o, no spoil people face o, sign o. Akígbe márùn wọn náà dẹ̀ ti sọ pé anybody that say baba should not sign, ìgbà máa ṣe ni àwọn máa ṣe ni. Ìta ló fẹ́ sọ pé kí bàbá máa sign, àbí bàbá gangan ló mọ̀ pé òun fẹ́ sọ yín dẹrú, òun fẹ́ sọ yín di òun fẹ́ sọ yín di oníṣẹ́.
Bàbá gbogbo ló di biro mú. Na bàbá hold the biro. Na bàbá hold biro wey no gree sign.
Na baba hold the biro. Baba don talk say no justice again. Mo na go sit down o. No justice again.
Jeremy kù kò ní sign ọlọ́run. Èsù wọn máa ṣe.
Sorry o.
Wọ́n lè ṣe irun
Who go beg me now? Who go beg me now?
Wọ́n lè ṣe irun kúrun.
Baba, Baba, record full everywhere o. Evidence full everywhere. The one wey you don talk.
Ó pọ̀ lẹ̀ yẹ́yẹ́.
Ó pọ̀ yẹ́yẹ́, sorry. Ẹ̀ẹ́dẹ̀bẹ̀ mi kí n má ké mọ́ mi ní sọ̀rọ̀ mọ́.
Ṣé kí fún yín bucket ní sísà mi?
Ta, èmi ni mo ta bucket yẹn, èmi mo ń ta ẹ̀ tí lè fún mi.
Ẹ lẹ́ta bucket.
Èmi mo ń ta, èmi mo ń ta, mo ń supply. I will supply at your doorstep. Anybody tó bá fẹ́ ké mọ́ Mọ́jọ́lá. I will supply at your doorstep.
Yẹn náà wà òkè. Wọ́n bá mi ṣẹlẹ̀ sí platform wọn. Wọ́n ń sunkún gidi ni.
Ọlọ́run, wọ́n sunkún, wọ́n máa ṣe analysis sọnù, wọn wà lè sọ̀rọ̀, wọn ní ojú àwọn jẹ́. Ah, bàbá tí fẹ́ máa disgrace àwọn kò tí ì disgrace yín. Àtẹ á pàtẹ yín sórí igbá lẹ́yọ kọ̀ọ̀kan báyìí ló máa ní èmi orúkọ yín láti pàtẹ yín, á pàtẹ yín sórí igbá. Ẹ wo, wọ́n ní ọ̀nbọ̀ àwọn là ń dẹ́ẹ̀dẹ̀ ẹ. Eléyìí ò tiẹ̀ ń ṣàwọn o. Géètì ńlá báyìí lẹ máa fi sílẹ̀ tó máa fi rù yín jáde ṣẹlẹ̀ ẹ ní làákàyè ni.
Crunchy Queen Alọ́ba.
Supreme Amamu kọ́lẹ̀ o. Supreme Amamu kọ́lẹ̀ o. Ìyá mi Mọ́njọ́lá ó yẹ fàájà. Vano dey go. Monjola is your turn. After you, Supreme. Monjola ó yá ẹgbẹ́ mi sí máìkì.
Ẹ̀ka Ẹ̀ka ẹ káàárọ̀ ma.
Tẹ bá ní ẹni ọdún tó yẹ kẹ́ play ẹ play o.
Àyà mi ga mọ́ mi Crunchy Queen. Z Andy MC Mama T Supreme King Mother, ẹ káàárọ̀.
Cruise làwà báyìí ìyá mi. Tẹ bá ní ẹni ọdún ẹgbẹ́ mi sí.
Gbogbo lé mo kí mi òkú tó rẹ́nì kankan fín ẹ̀wù tá a máa fi ríyàn kankan fi kọ́lọ́ má jẹ́ àwọ̀.
Ìyá ọba tèmi, Alpha ma, long time.
Very I greet you everybody, gbogbo yín mo kí ṣẹ́rí. Ibi tó yẹ kí n ti kọ́ bẹ̀rẹ̀ ni pé àbí ẹ ti gbàgbé bí ìyá wa Rich Grace ṣe rí níjọ́ tó lọ sí Amsat ni? Mi ò lè rẹ́rìn. Ah, ẹ bójú àwa Redeem jẹ́ Ọlọ́run. Mọ́mí Rich Grace, ọ̀rọ̀ yín máa dọ́dọ̀, ọ̀rọ̀ yín máa déwájú Daddy Adébóyè. Ẹ bójú Redeem jẹ́.
Ṣé lọ ní orí? Tó lọ ní.
Ìyá mi, ẹ káàárọ̀. Ah, ó lọ sọ́dọ̀ Amsat ńgbà tí Amsat lòun ò ṣe mọ́, ó wá lọ ibi tí mo ti kọ́kọ́ mọ̀ nìyẹn.
Àmì ìmọ̀ Mi rí fídíò yẹn.
Ó wá lọ sí Ó wá dé Amsat, kò wá bá Amsat nílé, so ó wá lọ ṣe fídíò níwájú ta pé òun ti wá sí ọ̀dọ̀ Amsat o, pé because wọ́n ní kò sílé, pé òun fẹ́ bẹ̀ pé kó jọ kó má drop case Mohbad o, pé kó torí Ọlọ́run kó ṣe.
Mi rí.
Ibi tí mo ti kọ́kọ́ mọ̀ nìyẹn. Later náà wá bẹ̀rẹ̀ sí ní ìgbà tó bẹ̀rẹ̀ sí ní bú ọba, ó bẹ̀rẹ̀ sí ní ó bú ọba ńgbà yẹn. Olúwa sọ pé ẹ kinní kan, ẹ̀yin lẹ lọ́mọ, kẹ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ kẹ́ ṣe. Wọ́n bẹ̀rẹ̀ sí ní jáde láti gbà yẹn. The husband is a sona pastor, yes ma. Rosona pastor lọ́kọ ẹ̀ ní Redeem, yeah. Nínú gbogbo wàásù tẹ wá ṣe yìí, at the end of the day, ibo ni Bíbélì ti sọ fún yín pé kẹ́ ẹ pààyàn? Bíbélì ní pé kí anybody má ṣe pa ènìyàn. But Mummy Rich Grace, ẹ̀yin lẹ fẹ́ pa ènìyàn tẹ́yin ò lè dá purposely because of pé he doesn't want to dance to your tune. Ẹ̀yin náà ṣé ìbọ̀ pé ẹ̀yin lẹ bá yé bàbá jẹ́ ni? Ibi ẹ bá yé bàbá jẹ́ dé nìyẹn. Ọmọ ìgbà tó máa ń lọ bẹ̀ tí wàá dágbére lépò ń lọ Fíjì tó jẹ́ pé bẹ́ẹ̀ ló lọ sùn ni. Ṣèbó ní oníkèmí wá jáde kémi sọ kò tí tó pẹ̀mí àti bàbá pọ̀. Bàbá gbogbo nǹkan tó pẹ̀mí àti bàbá pọ̀ ju pé ọkọ mi sọ fún wọn pé kó má ṣorin. Mọ́mi àìrọ́ o, èmi ò mọ church wọn, àmì ìmọ̀ church wọn mà, mi ìmọ̀ church wọn bọ̀ mo mọ̀ tí n bá fẹ́ get ẹ̀ máa get ẹ̀ bọ̀ mo ì ní interest, mi ì ní interest, mi ì fẹ́ mọ̀. Ah ah, ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin náà tún wá jáde. Ah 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 ah, màmá màmá mo tún tẹ pa náà. Ah, ṣé mi ò mọ bẹ́ẹ̀ yẹn àti Gùrẹ́sì ṣe ń ṣe ni? Ṣe bẹ́ẹ̀ mi ni mo kọ́ sọ tí mo ní pé ah ah, bí ọdún tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ẹ̀yin àti ẹ̀ mórí òun ló gbé yín tó lọ drop yín ní páàkì lọ́jọ́ yẹn. Mo rẹ́yìn àti ẹ̀yìn àti ẹ̀ iwájú ká ẹ̀ lẹ́fẹ̀ẹ́ sí i. Ṣèbíjọ́ yẹn ló downgrade mi pé ṣé mi lè rówó ra mineral ₦750 ni lójú gbogbo wọn, pé o ṣe mí bíi pé nobody. No, you begged me o, ó bẹ̀ mí lọ́jọ́ yẹn. Mo dẹ̀ sọ pé tọ́ ìbọ̀ sórí ibi tọ́lọ́run ti wá fẹ̀ sí tiẹ̀ náà sí. Agbọ́pọ́n lẹ́ ẹ yes now, òun àti ẹ̀ lọ̀rẹ́ now, òun àti ẹ̀ lọ̀rẹ́. Wọ́n sọ̀rọ̀ ní mọ́tò lọ́jọ́ yẹn. Mólì gan wà pẹ̀lú wọn ní mọ́tò lọ́jọ́ yẹn now. Wọ́n wà ní mọ́tò, mo wà mẹ́ẹ̀, mo kàn jókòó, mo ra ń wò tèmi, mi ìdá sí wọn. Mi bá eventually dá sí bọ̀ torí pé ó ti downgrade mi yẹn ni ò jẹ́ kí n dá sí wọn. Yes ma, Bíọ́dún làwà, òun àti Rich Grace ọ̀rẹ́ ni wọ́n. Yes.
Èmi mo ti kọ́kọ́ sọ tẹ́lẹ̀ now, they are friends now. Èmi mo kọ́ já speaker yẹn gbà ẹ̀. Kò sí nǹkan tẹ́nì kankan lè fẹ́ nìkankan ṣe. Ìlérí Olúwa ò ní sùn until everybody yín bá tẹ bá forí lagi. Èyí tó pera ẹ̀gùrẹ́sì ìgbà tẹ́ ẹ̀ sọ fún Sam Sodium lọ́jọ́ yẹn pé kó snitch on us, páwa ń bú bàbá. Ẹ rí bí ẹ bá Sam Sodium mú délé ní báyìí, àbí ṣé ẹ rí bí tẹ́ bá Sam Sodium dé báyìí ni? Àwa gbogbo bá dẹ̀ ṣe ń ṣe inú tòótọ́, inú kan táwa ń lo ẹ̀rí pa àkó sínú wàhálà àní ṣàìdá àìdá yẹn làwọn ò ní bá yín ṣe nínú justice for Mohbad.
Ó láwọn oníkóró, ó láwọn oníkóró pé tí ò lè ponú.
Ẹ ó láwọn oníkóró pé mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ yẹn pé ṣé tó bá dá bàbá dúró láàrin ìgboro, bàbá lè gbé ẹ sínú mọ́tò ni? Kóró pé làwa fi gbé ẹ dé kóòtù, ó dẹ̀ dé kóòtù yẹn, ó dẹ̀ yí bírí oníkèmí shut up. Samsodi oníkèmí shut no. Àánú ẹ ṣe mí o, Ọlọ́run ọba ń gbọ́ tí mo bá láàánú ẹ ò ṣe mí, irọ́ ló pa, because látijọ́ tó ti tì ẹ mọ́bẹ̀ yẹn, Ọlọ́run ló mọ irú ìyà tó jẹ. Bàbá, ẹ rántí lọ́jọ́ yẹn lọ́run tọkọ mi pè yín, ọkọ mi ní àdájì ẹ bá má tí ì kọrin síta, ẹ bá má ti oníkẹ ó ní àyẹsà, ẹ jẹ́ kí n kọrin. That is the only way tí mo fi lè experience ara mi, tí mo fi lè express ara mi, tí mo fi lè sọ fáwọn èèyàn pé this is what I'm going
Kí ló ní the second sub yẹn o? Ọkọ Monjọlá, Currency Queen, ọkọ Monjọlá ló ní second sub yẹn. Ó ní wọ́n ní kí n má kọrin, màá kọrin.
Okay, ní 2023 yẹn. Torí ó sọ bẹ́ẹ̀ nínú voice note yẹn. Sub pọ̀ nínú voice note àrífà yẹn. Carry go.
Ok, ẹni tó ní sub yẹn nìyẹn.
Tó ní sub yẹn. Ó yá, ẹ mọ̀ ń jọlá, tẹ́wọ́ gbà, tẹ́wọ́ gbà, ẹ fomi lò, ẹ fomi lò, ẹ fomi lò.
Ẹ fomi lò, ẹ fomi lò.
Àwọn tiẹ̀ ti jí sọ́ọ̀bù.
Àwọn dẹ̀ ń wò ń gbà yẹn ni pé à kò yẹ kí pé orin kọ́ ló sì yẹ kẹ́ ẹ sì ṣe ló, orin kọ́ ló kàn lọ́wọ́ ta wà bọ́.
Ẹ power tap òkìní tí Ẹ power tap ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ power tap please. Member commenters, ẹ jọ̀ọ́.
Nígbà tí
Ó ti ń seize, ẹ power tap ẹ jọ̀ọ́ please.
Mo wá rí i pé number one, bóyá kí n sọ pé lọ́jọ́ tó ń pìtìjú Joseph Alọ́ba ò bá wọn gbà. Mí ìfẹ́ bú yín, Ọlọ́run, mi ìfẹ́ bú yín, mi ì tí ìfẹ́ bú yín. The only thing tó bá jẹ́ kí n bú yín ni pé, the only thing tó bá jẹ́ kí n bú yín ni pé if at the end of the day wọ́n lọ gbé Liam, wọ́n lọ gbé Pápá Lolòdé pé ọmọ Mohbad, ah, bàbá, gbogbo tẹ́ sọ fún mi pátá ni màá tú síta. Ọlọ́run ọba tó ní ayé gbọ́, gbogbo tẹ́ sọ fún mi, mi tí ní sọ̀rọ̀ bọ̀. Tó bá gbé Pápá Lolo dé, tó wá declare pé òkè o, Pápá Lolo ọmọ ìlérí Olúwa ni, ah, ọba tó ní mí gbọ́, bàbá máa já speaker yín lọ́jọ́ yẹn. Ẹ báyìí àyè ẹ̀rí journalist ẹyẹ tá à ń jàjà yẹn ń gbà yẹn, ń bú wa, ẹ̀ ń sọ̀rọ̀ sí wa, ẹ̀ ń ṣe wá bíi páà níran. Àwa níran, àwa níran ní integrity. We have integrity. Mo rántí pé bèrè lọ́wọ́ mi lọ́jọ́ yẹn pé à ṣé mi náà ò gbàgbọ́ pé Gùrẹ́sì l'accident ni? Ah, mo níṣẹ́ máa parọ́ ni. Mo tún rántí náà béèrè pé ṣé èmi náà ò gbàgbọ́ pé tòótọ́ lẹ ráṣọ ẹ̀jẹ̀ ni, tẹ́ẹ̀dẹ̀ describe báṣọ ẹ̀jẹ̀ yẹn ṣe rí fún mi àti ibi tẹ́ ti rí aṣọ ẹ̀jẹ̀ yẹn. Mi ò sọ pé mi ò gbàgbọ́, but the only thing tó máa mú mi bá yín jà ni pé bàbá, tí ẹ bá gba justice fún Ìlérí Olúwa, tí ọmọ yẹn kú tó kan lọ́rùn, tó fìyà yẹn jẹ́ gbé, ah bàbá, gbogbo ogun ọ̀run àtogun ayé wọn ò ní dáríjì yín. Ọlọ́run ọba ń gbọ́. Gbogbo tẹ̀dẹ̀ kójọ tẹ̀ rò pé òun ló jẹ́ kẹ́ máa ní lọ́jọ́ ta tó declare ní kóòtù pé ẹ bàbá ló jẹ̀bi, pé òun ló lọ sí evidence. Ẹ bèrè lọ́wọ́ mama tí èèyàn wà nínú ó wọ kò wọ trainers o, bàbá dẹ̀ ó dẹ̀ ń bounce. Mo dẹ̀ ń wò pé ìwọ Ọlọ́run, ah, ẹ̀yà bíi a máa yẹ ò ní rí kú ọmọ o. Ọlọ́run ọba ń gbọ́, a ò ní rí kú ọmọ. I just feel like pé bóyá kí ní òye yẹn òye bàbá yẹn ni, àbí pé òun gan bìfọ ọmọ ẹ̀ nígbà tó wà láyé pé à èmi dẹ̀ ló yẹ kí n máa wà nírúpò tọmọ mi wà. If not so, ibi tó yẹ kó yẹ yẹn gan ti máa yé yín ni pé ọmọ kú for 2 years, àwọn èèyàn ò dẹ̀ sùn nítorí ọmọ yín, ọmọ tẹ́ bí nínú. Ẹ̀yin fúnra yín, òye yẹn ò dẹ̀ yé yín pé má jẹ́ kí n fọ́nbù nítorí ọmọdé. Ẹ wá mú, ẹ wá ń ṣe bó ṣe wù yín, ẹ wá máa bounce. Ẹ wá ti wá dé court, ẹ wá à ń ṣe rally lọ́jọ́ ẹ níwájú court. Yomi Fábíyì, gbogbo wa wà ńbẹ̀. Ẹ wá káká sókè, ẹ wá débẹ̀ nígbà tí kábíyèsí dé. To hell with you. Ẹ̀yin ẹ má gba justice fọmọ yẹn. Àṣírí gbogbo tẹ́lẹ̀ ní lọ́wọ́ Wùmí yẹn, gbogbo yẹn lọ́ máa bá yín tú síta. Ṣe ti gbọ́? Ẹ wo mọ mi, ẹ jẹ́ ń dákẹ́ jàre. Justice for Mohbad, justice we see.
Ọ̀sẹ̀ gan ìyá mi, Queen of Water Water, Botija one, Igbo Dagboru of TikTok, ìyá mi, your lordship.
Ẹ̀yin ló kàn.
Crunchy Queen Aloba.
Wàláì, Supreme, I go na now I go block you. Supreme.
May your years be long.
Ọlọ́run. Wàá jẹ blocking. But ní tí ìjọba mi block Supreme, mo fún yín lágbára. Ẹ bá ń block Supreme.
Mohbad, Bàbá Mohbad, ká kúlù fún ẹ o, Bàbá Mohbad.
God bless you, Sister Lola. More blessings, ma.
Wọ́n sí blocking.
Bàbá Mohbad, ká kúlù fún ẹ. Gbogbo ojú ló sì ń dùn mí báyìí. Bàbá Mohbad ti bójú mi jẹ́.
Mo ti fomi lọ ṣọ́ọ̀bù ẹ lánàá. Alpha.
Anyway, èmi ò ní much láti sọ because I have said it way back in 2023 when we were in the WhatsApp group pé Bàbá Mohbad ò fẹ́ justice. Ìgbà tá a ti kọ lẹ́tà tí mo ti kọ petition against Wunmi, tí wọ́n ti ní pé wọ́n ti ní a kì í ti ilé ẹjọ́ dé ká di ọ̀rẹ́. Àtìgbà yẹn, I know pé the whole internet was on fire, everybody was against me.
Mọ́mí Supreme, ọ̀rẹ́ wo ló yẹ kí bàbá àti Wùmí ṣe lẹ́yìn ikú ọmọ ọmọ tó lógo tó bẹ́ẹ̀ yẹn?
Ahẹ́n.
Ah, ẹ wo alójú ń gbà mí tìṣẹ́. Mọ́mí, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ má bínú mà.
Ojú gbà mí náà tì fún Alọ́ba o, but back then, ká ní pé nǹkan tí everybody mọ̀ lẹ́sìn ni wọ́n mọ̀ ń gbà yẹn, maybe wọ́n bá ti gbárùkù ti Smith and Bankole, torí àwa la ní ṣọ́ọ̀bù yẹn. Ó ní owó tó yẹ kí a fún òun, kóun fi kó sínú access. Ó ní àwa la a fi lọ gba lọ́ọ̀yà pé òun máa ba ojú wa jẹ́ sẹ̀. And it's a shame that ó yẹ kí n máa, knowing me and my nature, ó yẹ kí n máa kọrin yọkọlú yọkọlú kò wá tán bí ni, but just because we have somebody in the morgue and àánú bọ̀bọ́ yẹn really ṣe mí, bọ́n ṣe pa, bọ́n ṣe ṣe lọ́rùn, mi ò lè sọ pé ọ̀ bí ṣebí mo sọ fún ẹ, mi lè lórú àwọn language yẹn because there's somebody in the morgue. Mohbad wà ní morgue níbẹ̀ yẹn, so ó ṣì tara bí amọ́ṣe yẹn ṣì wà ní ara mi. But àdàbí gbogbo owó tí mo ná nínú justice for Mohbad, ó lé ní $10,000. Gbogbo owó tí mo ṣẹ́, àwọn èèyàn tí mò ń fún lówó nínú justice for Mohbad lórí from Westo to a lot of people pé okay, kán ṣàfiṣe lè, kán fi ṣe lè, kán fi ṣe tọ̀hún, àṣà nìrànyàn iṣẹ́ ká má tip ẹ̀ nǹkan kan bẹ́ẹ̀ yẹn, at close to $10,000. I can actually do the calculations, but mo mọ̀ pé and mo ná fún humanity ní gbogbo ibi tí àwọn ọmọ tèmi náà bá dé lọ́jọ́ iwájú, èèyàn bíi tèmi, kí Ọlọ́run kó gbé dìde fún wọn, kó gbé olùrànlọ́wọ́ àtàláàánú dìde fún wọn ní gbogbo any areas, and each and every one of us also. I pray this prayer because mo mọ̀ pé everybody fi inú kan ṣe àti ọkàn kan torí ìlérí Olúwa, gbogbo wa la nífẹ̀ẹ́. Gbogbo mọ̀ pé along the line we all have had our banters and gbasgbos and stuff like that, but I have never for once call, apart from àwọn olórí burúkú Temi's platform, I have never as for once call anybody anti-justice because mo mọ̀ pé ibi tó yé wọn dé náà ń ṣe é dé yẹn. Irú àwọn tẹ́ mo máa ń sọ gbogbo ìgbà pé we have dropouts, primary school dropouts to PhD holder in this justice and everybody in between. So ibi tó bá dẹ̀ yé èèyàn dé lèèyàn ṣe máa ń hùwà sí, ibi téèyàn bá rí mọ náà ló ṣe máa ṣe sí. I mean, if you have not really been out or exposed to some of these things, you are bound to just bí téèyàn bá ṣe tó bá ṣàṣírí sí tó ṣe yẹ sí lọ́nà ṣe ń ṣe. So I've not really not called anybody anti-justice apart from the people that came out to actually, or people that are coming out to actually support Wunmi, just like that. So àdàbí á béèrè lọ́wọ́ bàbá Mohbad, àdàbí á bí, àdàbí á béèrè, orí Mohbad á jà, orí àwa yìí náà á jà, nítorí pé mo mọ àwọn èèyàn tí mo ti bá jà, even QH Radio yẹn, like I said before, èmi Susan Tẹ́ni Ọmọlógo a ti pé QH Radio rí ní orí aago ní about over a year or maybe early 2024. Ìgbà yẹn ó lóun wà ní Cairo, I think he went for vacation or something. Mo bá jà gidi gan, mo bá jà, mo ṣáà mọ̀, mo bá jà gidi. Mo ní ẹ yé fún bàbá Mohbad lówó mọ́. Èèyàn tó sọ pé 200,000 ọgbà account òun kọjá rí, ẹ wá fún ní 200 pé ó yá gbà, jẹ́ kí 200 gba account ẹ kọjá. Ẹ fún ní 2 million, ẹ fún ní 20 million, ẹ wá fún ní 200 million. Bíbélì gan sọ, ó kún, ó ní pé owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀, money is the root of all evil. Bàbá Mohbad rí owó, I mean, 200 million, ṣe fíìpù máa lọ fi 200 million lọ wá justice fọmọ tó ti kú ni? We have to be a little bit realistic, like I said.
Ọmọ tó kú kò ní jí Mohbad dìde náà. Ṣé kò ń wá kú sínú ìṣẹ́ ni àbí kó wá kú sínú ìyà? I think that was his rationale. And we will be saying that Timothy kinní kan kinní kan. Ah, dáwọ́ sínú àkáǹtì Timothy, parent Timothy o. Ọ̀dọ̀ Oríyọmí náà dá sí, tó jẹ́ pé later Oríyọmí dẹ̀ lọ fún wọn ní check yẹn pé ẹ gbà owó, Fálànà ò gba owó, owó tán dàrè, ẹ gbà. But people have already made the mistakes, and I know that àwọn tó ń dáwó gba tí mo pariwo, even Papariano gan dáwó sínú GoFundMe yẹn. Èmi àti Susan nìkan ni mo lè sọ pé mo mọ̀ for sure pé àdáwó, because I knew it was the wrong move. I knew these things were the wrong things to do, but the deed has been done, and èmi mọ̀ lọ́kàn mi pé Wunmi ló pa Mohbad without any controversy nínú ẹ̀. Wunmi ló pa Mohbad. Ó dàda pé ó fẹ́ jẹ lọ ni, ṣùgbọ́n Bíbélì ní pé sometimes it looks like the wicked are flourishing, but it's only for a little while. Kò sí ẹni tó pààyàn nínú Bíbélì tó jẹ́ pé wọn ò pa á padà, tó jẹ́ pé òun náà ò rí ikú he. If you look at the story of Cain and Abel and stuff like that. So mo ní strong feelings pé Wunmi will enter her Waterloo very very soon. Ó máa torí Wunmi ló pa Mohbad without a doubt. Ọlọ́run dẹ̀ ló mọ nǹkan tó wà láàrin Wunmi àti bàbá Mohbad, because ìjọ tí Wunmi sọ pé tí òun bá sọ who bàbá Mohbad is, a máa sọ òkò pa àmì tí wà sórí TikTok nígbà yẹn.
Mummy Supreme, Mummy Aries, bàbá sọ kinní kan, ó ní òun ní àṣepamọ́ sọ́wọ́ Wùmí.
Mo bí ibẹ̀ náà ni mò ń lọ, torí ìgbà tí Wùnmí sọ ọ̀rọ̀ yẹn ń gbà yẹn, àìtí wá sórí TikTok ńgbà yẹn, orí self WhatsApp la ṣì wà ńgbà yẹn. Mo dẹ̀ pé bàbá Mohbad, mo ní bàbá Mohbad, ẹ wá, ẹ sọ fún èmi tó bá wà láàrin ẹ̀yin àti Wùnmí. Tó bá jẹ́ pé bóyá Wùnmí ń kọjá lọ ni o, ẹ ti fọwọ́ gbàǹjì rí ni o, ẹ ti fọwọ́ gbé lọ́yàn sókè rí ni o, ẹ ti bá sùn rí ni o, torí ó strange sí mi. And this is how I spoke to him. Mi ò rí rí nílẹ̀ Yorùbá pé ọmọ ẹ, ọmọ 24, ó ń date ọmọ 20, 23 àbí 20, ọmọ 23 ni àbí whatever their age group tó ń jẹ́, wọn ì tí ì fẹ́ra as ọkọ àtìyàwó. Ọmọ 22 òun gbé lọ wá oyún káàkiri. Kí ló tí ì fi womb ẹ̀ ṣe? Ọmọ tó jẹ́ pé kò tí ì lè ju bóyá oṣù ọdún 3 sí 4 tó bẹ̀rẹ̀ nǹkan oṣù, very young lad like that. Kí ló dé tó jẹ́ pé òun wá ẹ̀ ń lọ ń gbàdúrà kó ní oyún? Àárín yẹn rú mi lójú, and I asked him pé kí ló ń ṣẹlẹ̀ tó fi jẹ́ pé ẹ̀ ń wá oyún káàkiri? Kì í ṣe pé ọmọ yẹn ti wọlé ọkọ, ó ti pọ́dún 2 kò lóyún. Kì í ṣe pé ó ti pọ́dún 5 kò lóyún. Kì í ṣe pé ó ti pé ọmọ 35 years tó jẹ́ pé ẹ sì wò pé ah, ọjọ́ ti ń lọ o. Kí ni nǹkan tó wà ń díẹ̀ tó fi jẹ́ pé ẹ lọ ń wá oyún káàkiri fún Wùnmí? Bàbá Mohbad, ẹ sọ fún mi. Mo ní àbí ṣe mo pé Wùnmí sọ fún wa pé ẹ máa ń gbé obìnrin wá sí ilé òun? Mo ní àbí bàbá Mohbad, àbí I was asking him pé ẹ jẹ́ ká bára sọ̀rọ̀ bíi tẹ̀gbọ́n-tàbúrò, ọdún díẹ̀ lẹ́gbàá lọ́wọ́ mi. Mo ní àbí ìgbà tí ẹ gbé obìnrin lọ sílé Wùnmí, àbí Wùnmí ti lọ fi kámẹ́rà sínú yàrá tẹ ìyẹn àtobìnrin yẹn jọ sùn, tó yẹ pé ó ń fi kinní yẹn blackmail yín? Ẹ̀yẹn sọ fún mi, àwa mo bá ṣe máa handle area yẹn. Bàbá Mohbad sọ, ó ní Ọlọ́run ò jẹ́ kó sọ o, ó ṣáà ẹ̀. Mo ní not only your son is not married to this girl, even as a pastor, èmi rò pé pastors wọ́n máa ń sọ pé kí ọkùnrin àtobìnrin kan máa sún mọ́ra wọn títí wọ́n máa fi ṣe ìyàwó ni. You as a pastor, you are now taking a girl, you took a girl that is not married yet to your son, ẹ̀ ń bá wá at that prime age, ẹ̀ ń bá wá oyún káàkiri. Ó kọjá be careful. And I asked him so many questions, he denied it. Ìgbà tí ó yá, tí n bá ti ń bá sọ̀rọ̀, ó máa ń feel reluctant because ó dà pé mo ti ń grill ẹ̀ jù. And I always say something pé ìgbà kan wà tí boss mama máa sọ káàkiri, "Ah, she made baba cry, Aries made baba cry." Ìyẹn ló fi ń jẹ́ kí gbogbo èèyàn máa drag mi. Nígbà tí boss man fẹ́ kí gbogbo èèyàn máa drag mi pé I made baba cry, I made baba cry. And then, well, if it's making someone cry, I don't know. These were the questions I was asking baba. Èmi yìí náà ni mo dẹ̀ tún sọ fún Moses kó lọ gba 200,000 lọ́wọ́ baba, because ọmọ yẹn ti wá láti Àbújá lẹ́ẹ̀mẹ́ta wá sí Èkó. A dẹ̀ ń dá owó sínú Access account. Mo dẹ̀ ní, "À, ẹ fún ní 200,000 yìí kókò tí family man ni, á fi family sílẹ̀ níjọ́ Friday àbí níjọ́ Saturday àbí whatever, á lo 4 or 5 days lẹ́kọ̀ọ́ nítorí ó fẹ́ bá yín lọ sí inquest, tó fẹ́ lọ ṣe one or two things. Try and offset this person. Bóyá tó láwa máa ń tip ní America, ẹ fún ní small token kó tó di pé gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ń drag mi gbà yẹn. Kó yé wọn ní owó inú Access account supposed to be for legal expenditures, but ìgbà tí gbogbo èèyàn dẹ̀ ń fi pé, ah, ẹ bàbá tó lose ọmọ, ó yẹ ká máa fún lówó ni, a tún lọ ẹ eré tún lọ gbowó lọ́wọ́ ẹ̀, bla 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 bla, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ń sìn. He who laugh last laugh best. Ilẹ̀ o, Pork Daddy, ṣe bẹ́ẹ̀ ni pé àìlówó lọ́wọ́ ò pani lórúkọ dà, bùrọ̀dá là ò ní fi sí ọ̀rọ̀ ọdẹ nìyẹn o. Èmi ò kí ń bá wọn dárò ẹ̀ láṣà. Ṣebí ẹ ní èmi ò ń ṣe iron lady, ẹ gbé fún Bukky, ó pa kànmákan ni ó kàn yín náà ní báyẹn ń sìn. Pork fomi lò ó, kẹ́ fomi lò ó ní, kẹ́ fomi lò ó ní. So tó kálukú bá ti rárá gba ṣọ́ọ̀bù ẹ̀, kẹ́ rárá fi ṣoṣùn ká fi para ni, ó máa kan everybody last last. Everybody go chop breakfast, but it's very disgraceful. Baba Mohbad is not gonna go scot free. He is not gonna go scot free. Àti bàbá àti ìyá Mohbad, gbogbo wọn yẹn, torí Ọlọ́run mọ̀ pé èèyàn burúkú ni gbogbo wọn yẹn. Ìyẹn gan ló tún fi èèyàn burúkú, ló tún fi jíǹkẹ́ wọn níyàwó, ló tún fi èèyàn burúkú. And this is not the end of it, because àdúrà náà ṣe máa wọ́rọ̀ páńpẹ́ obìnrin, torí òun náà ọmọ òṣì kan ni, ọmọ òṣì ni òun náà dẹ̀ ṣe máa kó sínú páńpẹ́ obìnrin, because Mohbad ò ní sùn. Mohbad, àfi tó bá jẹ́ pé ọmọ àlè ní ẹnìkan ló máa rest in peace. Tí ò bá kí ń ṣe ọmọ àlè, gbogbo àwọn everybody tó ní ọwọ́ nínú ikú ẹ̀, people that truncated your destiny at the prime of your life, gbogbo wọn pátá ni kò jà, kó jà bí iná, kó jà bí ìjì, kó má gbà. Ó tún ní ò ní gbà, ó ò gbọ́dọ̀ gbà, ó ò gbọ́dọ̀ gbà fún wọn pátápátápátá, àtàwọn family ẹ̀ tó ń fi ẹ́ sílẹ̀, tó ń tì ẹ́ sí ẹnu kìnìún, because Prime Boy said something pé ìgbà tí àwọn ń lọ, táwọn òun Prime Boy náà ń date ọ̀rẹ́ Wùnmí kan, I don't know, Prime Boy ló sọ. Ó ní àwọn wá lọ sí ọ̀dọ̀ bàbá kan, àwọn lọ wò ó pé ṣe mọ̀ Nàìjíríà, wọ́n máa lọ wò ó pé ṣé compatibility. Ó ní màá yẹn sọ fún àwọn pé kí àwọn méjèèjì fi àwọn obìnrin méjèèjì yẹn sílẹ̀. Ó ní kí àwọn méjèèjì fi àwọn obìnrin méjèèjì yẹn sílẹ̀. Ó ní òun wá fi tòun sílẹ̀. Òun dẹ̀ máa bèrè lọ́wọ́ Mohbad pé ìgbà wo ló máa fi girl yìí sílẹ̀, ìgbà wo ló máa fi girl yìí sílẹ̀? Ní má worry, má worry, má worry. Ìyẹn ló fa tí Prime Boy àti Mohbad tí wọ́n fi ní pé wọ́n jà fúngbà kan. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé ìgbà tí wọ́n náà ṣe introduction, Prime Boy ò sí ńbẹ̀, torí pé Mohbad wá bẹ̀rẹ̀ sí í fi ọ̀rọ̀ Wùnmí pamọ́ fún Prime Boy, according to I no dey there. So let this be a learning lesson for every one of us that are parents. Ká mójútó àwọn ọmọ wa. Let our children, mo mọ̀ pé àwọn teenagers yìí, èmi náà ní wọ́n lé nígbà míì, they just want to be on their own, but ká mọ̀, take your kids out for lunch, pé ah, kí ló ń ṣe lélẹ̀ ní èmi àti ẹ, jẹ́ ká lọ jọ jẹ dinner wà lórí kẹjọ, máa sọ̀rọ̀ pé àbáwo ni girlfriend ẹ ń kọ́, ṣó ti ní girlfriend, ìyàwó ẹ ń kọ́, ṣé everything lọ déédéé, so that we can have open-ended conversation. Èmi náà mo tún ń ṣe better, mo máa ń ṣe náà, but mo tún ń ṣe better to incorporate these things so that àwọn ọmọ wa á lè open up díẹ̀díẹ̀ fún wa. Àwọn ẹ máa ń wò pé àwọn ti dàgbà, àwọn náà ti fẹ́ wà on their own, but there are ways we can read the body language. We can try to ká fa ọ̀rọ̀ yẹn jáde, we try to bring it out from them and stuff like that, because it's very disgraceful. Bàbá Mohbad sọ wípé ẹ mo sọ ní Ọládiméjì nítorí ẹnì kejì mi ni. Till tomorrow, Bàbá Mohbad could not tell us if Mohbad bought that house or rented it. Ẹ dẹ̀ ti lọ síbẹ̀, ẹ ti lọ síbẹ̀. Ìgbà tẹ débẹ̀, tẹ mọ̀ pé Ìkòròdú lẹ ti ń bọ̀, tẹ dé ilé tó wà Lẹ́kì, ah, kálẹ̀mí ni mo máa gba orí mi wípé Olúwa, àbí kí obìnrin á kúnlẹ̀ ni pé, ah, Ọlọ́run ó ṣé o. When I had a Lexus RS 330 that I gave to my PA in Nigeria, okay. Ìgbà tí mo wá gbé mọ́tò yẹn fún, mo ní mélòó là ń wá sẹ́kọ̀ọ́, gbà máa lò ó. Mo kó title fún, mo ní kó máa lò ó, kó convert ẹ̀ sí orúkọ ẹ̀, torí ìgbà tó ń wà tó jẹ́ pé orúkọ wa ló wà ń bẹ̀, tọ́lọ́pàá bá mo ṣẹ̀ṣẹ̀ máa pè ní wọ́n change gbogbo ẹ̀ sórúkọ ẹ̀.
Ó wá gbé ọmọ Ìbàdàn ni, ó wá lọ gbé ìyá ẹ̀ nìbàdàn, ó wá gbé ìyá ẹ̀ wá sókè. Ìyá ẹ̀ ń roll lójú títì ni, ojú ilẹ̀ alámọ̀. Ìyá ẹ̀ ń roll báyìí ni pé ìran àwọn òpè tí bàbá ẹ̀ fi kú kò wá mọ́tò, àfi tó bá yẹ pé àwọn wọnú dánfó, kò wọnú taxi gan because àwọn ò rówó ra taxi. Ìyá yẹn bẹ̀rẹ̀ sí ń rá bàbà báyìí ni. Ìgbà tán gbé ìyá yẹn sórí video call fún mi, I was crying. I cried pé, "Ah, Ọlọ́run, ó ṣé o for putting me in a position to be able to uplift somebody." Mi wá mọ bí Mohbad ṣe wá ra ilé tí ìyá àti bàbá Mohbad wọn ò mọ̀. Ó dẹ̀ jẹ́ àríyànjiyàn, ṣó rà á ni. So bàbá Mohbad bó ṣe jẹ́ pásítọ̀ tó, kò mọ̀ pé ọmọ òun ra ilé, because I felt pé tọ́mọ ẹ bá ra ilé, tó bá débẹ̀ tó mi ẹ ilé ló tóbi báyìí, coming from that swine, ẹ wò pé ilé ló tóbi báyìí, Ọlọ́run ò ṣe, báwo ni, ṣó rà á ni, ṣó ń san díẹ̀díẹ̀ ni, ṣó rà á ń cash ni, ṣó àdádì mi ò tí ì ra o, ṣùgbọ́n Ọlọ́run máa ṣe o, a ṣe rent bí ìníná o. Àókè kò ṣe nǹkan kan, Ọlọ́run tó ń ṣe rent eléyìí báyìí náà, ó yá, ẹ jẹ́ ká ṣàdúrà. Olúwa bàbá ilé tólúwa bá kọ́, á ṣàdúrà sí, á ṣe gbogbo ẹ̀ sí. Mi tí ì get bàbá Mohbad àti relationship tó wà láàrin wọn àti Mohbad. There are some things that are just vague to me, bóyá torí mi wà exposed ní ibi tí mo wà ní, torí ẹ̀ mi kì í fẹ́ fi standard yẹn wò much, but gbogbo ẹ̀, ohun tó bá pamọ́ lójú ènìyàn, kedere gbangba báyìí níwájú Ọlọ́run, àti pé gbogbo ohun ìkọ̀kọ̀ tí Olúwa ni. So nǹkan tó wà ní ìdí ọ̀rọ̀ yìí, because bàbá Mohbad, níjọ́ tí bàbá Mohbad lòun ṣe birthday ọmọ tó pààrọ̀ aṣọ lẹ́ẹ̀mẹrin, mo jókòó, mo rò ó pé àbí bàbá yìí àbótiwọ́ ẹgbẹ́ ògbóni ni wọ́n ní ó ń láti wọ aṣọ mẹ́rin ní public, because mi mọ ohun tó ń celebrate. Ọmọ wà ní mortuary, òun pààrọ̀ aṣọ lẹ́ẹ̀mẹrin. A gbà pé ọmọ àlè ni, ọmọ òṣì ni Wùnmí, òun ló kọ́kọ́ ẹ̀, kò dẹ̀ kò bìkítà, ó ń ṣe fìlẹ́ńgẹ́ fìlẹ́ńgẹ́, ọwọ́ Ọlọ́run dẹ̀ ṣì máa bà á. But èwo ni bàbá ọmọ? Yeah, Wùnmí will move on eventually tó bá ti kúrò ní jail, á marry, but bàbá Mohbad had no replacement. Ó wá ń lọ ń pààrọ̀ aṣọ lẹ́ẹ̀mẹrin. Kì í ṣe pé àdúrà ń rí ẹ bá sọ̀rọ̀, ọ̀rọ̀ àdúrà bá sọ̀rọ̀, kì í ṣe wípé kínní ta ni kò bá kun èédú sójú bí David ṣe ń gbà yẹn, tó lọ tó máa sunkún bá Ọlọ́run, tó máa ní, àbí bí Jacob ṣe tó máa ní, "I will not let you go unless you bless me, unless this boy gets justice." Do you know pé one of the days tó yẹ kí bàbá Mohbad lọ sí inquest, ìjọ tó ń sọ pé Spending, ṣé Spending ló sọ pé ooru mú òun tí kò lè sọ̀rọ̀, níjọ́ yẹn ni bàbá Mohbad lọ sí ọ̀dọ̀ Kudi ní Nàìjíríà, tó jẹ́ pé bàbá Mohbad sọ fún èmi pé àwọn gbàwẹ̀, pé gbogbo inquest làwọn máa ń gbàwẹ̀ lọ, but ìjọ́ yẹn, ah, wípé Kudi ó force àwọn káwọn jẹun, àwọn láti jẹun. Ní ẹ ń lọ sí inquest, ẹ̀yin tọ́mọ ẹ kú, èèyàn kan wá fi ẹ wá dàbí ẹni tó fi ẹ porridge tán fi gba ètò ẹ̀ lọ́wọ́ ẹ̀, ẹ wá lọ break àwẹ̀ yín nítorí èèyàn fún yín ní yam and egg. Ṣé torí ẹ̀ jẹ́rí ló ṣe wọ̀ yín lójú tó bẹ́ẹ̀ yẹn? Àwọn ọ̀rọ̀ tí máa ń bá bàbá sọ lẹ́yìn leléyìí o. Àwọn ọ̀rọ̀ tí máa ń bá sọ, tí mo bá sọ lẹ́yìn tí boss máa pariwo orúkọ mi, "She made baba cry, she made," so that ó fi ń subject mi fún dragging.
Sorry, Supreme. You don't think you will be telling him this bitter truth and you will not have issue with him? That is why you must have issue with them now.
I don't care about having issues with me. So àwọn ọ̀rọ̀ tí máa ń sọ fún bàbá ni bàbá ni pé ẹ kúrò nílé, ẹ ń gbàwẹ̀. Mo ní olójú kòkòrò nìyí. So wọ́n fi iṣu àti ẹyin, wọ́n fi já àwẹ̀ yín. Ẹ dẹ̀ pera yín ní pásọ̀, ẹ wọ aṣọ funfun. Àwọn ọ̀rọ̀ tí mo máa ń bá sọ, tí mo bá sọ ní kọ̀rọ̀ nígbà tí mi ò tiẹ̀ tí wá sí orí, even bàbá Mohbad gan ò tí wá sórí TikTok rárá ńgbà yẹn, even bossman, gbogbo wa àìtí wà tí mo máa ń bá sọ ní inú ní lórí WhatsApp nìyẹn. Ó kọjá mi ń ṣọmọ Yorùbá, gbogbo kínní kàyéfì ló jẹ́ fèmí, because ìwọ abiyamọ, ọmọ ẹ kú, òun gbàwẹ̀ nítorí ọmọ ẹ kú, èèyàn wá fún ẹ ní iṣu àtẹyin péré, ó torí ẹ̀ já àwẹ̀ ọ̀. Ó jẹ́ pásítọ̀, ọmọ ẹ ra ilé, ó rà á ní, ó rent ẹ, ó ò lè sọ fún ẹ, ó dẹ̀ ló pè ní Ọládìméjì, ó dẹ̀ ti débẹ̀, ó lẹ́ẹ̀mejì péré lòun débẹ̀ rè. Ó yé Ọlọ́run gbogbo, ó yé Ọlọ́run, ṣùgbọ́n ìlérí Olúwa, Ọlọ́run á jà fún ẹ o. Àti gbìyànjú, mo dẹ̀ ti gbìyànjú, and I will still do more.
Whatever tí n bá sùn báyìí, tí mo mọ̀ pé, ah, ṣé ṣàṣì lè ṣe nǹkan báyìí, I will not hesitate to gbé ìgbésẹ̀ láti do it. I will not hesitate kọ́ lè wí nípa tèmi pé mo ṣe wọ̀n tí mo lè ṣe. I really want to fulfil all righteousness. So because what is the purpose of being in this world is whoever you lift up, because people know à lọ bí iṣẹ́, à gbowó, à lówó, à sùn jọ́ kan, à ní jí mọ́. Is that the purpose of being in this world? Everybody needs to look for their own purpose. Èmi o, mi ò dẹ̀ gba owó lọ́wọ́ anybody rí o. Mo mọ̀ pé ìgbà kan PS wá bá mi pé wọ́n ní wá sórí Temi's platform pé kí n wá, wọ́n fẹ́ appreciate, wọ́n fẹ́ gift mi. Mi ò dẹ̀ lọ. In fact, conversation yẹn gan, ó dà pé wà lórí Gbótìjà. Ẹ bá rí mo screenshot ẹ̀ síbẹ̀, mo sùn lọ ni. Ẹ mọ̀ pé èmi àtorun five and six ni wá. So torí mo wá ń gbọ́ "You slept off for me, you slept off for me", mo rí kà nínú text message yẹn. So kò jẹ́ bó ṣe jẹ́, ọ̀rọ̀ mi ò pọ̀ jù bẹ́ẹ̀ yẹn náà lọ o. But let us all learn from this. Let us all do have a better relationship. Mi ò rò pé anybody for among us right now, tọmọ yín bá nílé kan or tọmọ yín ń wa mọ́tò kan sí, ọmọ òòṣà kò ṣe àgbàfọ̀, ó ń káṣọ wálé, ẹ jẹ́ ká béèrè o pé báwo ni o, Ọlọ́run ṣeun o, báwo ni school o. Ó yẹ ká lọ máa ẹ lọ ká wọn mọ́ school níjọ́ kan láì dàgbà bí láì inform wọn pé ẹ̀ ń bọ̀, so that ẹ lè ká wọn mọ́ tó bá ń ṣe whatever tó bá ń ṣe. So èmi ò mọ, let's use this as a learning experience and a learning curve. If we have not been doing it before, as a father, tọmọ ẹ bá ti bẹ̀rẹ̀ nǹkan oṣù, ó yẹ kí bàbá gan mọ̀, kó má ní, "Ah, nǹkan obìnrin ni o, ọmọ yẹn ti bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan oṣù." Stay home, talk about sex education with your children. Daddies, ask your daughters. Ẹ wá ọ̀nà bẹ́ ṣe máa gbé gbà tẹ máa bèrè lọ́wọ́ ẹ̀ pé ó ti ń ṣe nǹkan oṣù, tẹ máa bí ní questions. Mothers, have your sons, check them out, make sure pé
If I'm not mistakenly, everybody should apologize to you and Susie, because like most people really kick against Bankole and Smith. We got to realize late that we actually threw away what could have been of help to us right now. Why did I say that? We should have seen it from the beginning that why did even DPP really raise more objection that these people should not be part of this inquest? I didn't been they know that Bankole and Smith will never compromise, or based on their antecedent, they knew that this guy, they are very strong personality that could drag their ass out of wherever they are hiding it. So they really kick against it, and we all follow the pull out. I think we make a very huge mistake. So that will now brought me to the fact that people that were now crying then, oh, their property lawyer, they did, they that, we know them, how can this, oh, our son, see the pedigree, we don't want any other public lawyer. So why are they manipulating people? And they now brought some set of lawyer. Initially, let me even ask, when are they going to stop manipulating people? So when this suing about 40 people, the lawyer, when those lawyer came out, they make it look as if these lawyers, they doing it voluntarily, that they just felt like, oh, they are member of the public. We just want to rise up and fight for this guy. Not knowing that is this set of people that kick against public lawyer consulted this set of new lawyer that, oh, okay, since their lawyer has messed up and their lawyer is not really, so let's just use another means. If not that their secret was exposed, most people thought this set of lawyer that want to sue people, they just come up on their own, that they just want to do it voluntarily, not knowing that this same set of people that kick against Bankole and Smith. We don't want any external lawyer. Oh, our Sanshitu, we believe so much in the inquest. Our hope is interest. We don't see sometimes we are making a lot of mistake. I don't know, probably English was says something like diversification. You diversify, you spread out, you can never tell. Like what Supreme always tried, she always said, and justice can come from this one, this one, this one. Let we spread out our testicle, we spread out everything. Our egg were not put in one basket. We could probably will have gone ahead this level we are now. But those people, because of the shallow mindset, because of and their mind that was enclosed without being, let's see how we can spread things out. When Baba was really against this 3-second video, when this one make move, no. When this one make move, no. They just, oh, it's our son. Now that the son has ó ti jẹ́ ojú wọn. And let's now come to this, realistic, like if there is no any other avenue at all. So this justice has just gone down after the inquest because it's the DPP and the people DPP concluded that they're going to push forward to the magistrate court, spending on the nurse. It's the same thing the inquest also buttressed the point. So what is the point? That means no more justice, everything is gone. And if they have diversified, they check, we didn't, they were not just one way focus. Probably we will have gone ahead. That's why the lady, she's moving everywhere. She's very confident. And when Baba came out recently, he was trying to tell people that, okay, you probably can go home. According to Consequence, that Baba has done farewell to everybody that, yeah, you guys have done a lot, so let everybody go back home. It is so unfortunate that we find ourselves in this situation, and it's because shallow-minded set of people that could not see things in different perspective. We were just looking it one way. Now that they say DNA is the motive, DNA, and the Baba has come and say, oh, at this point, DNA is not even the motive again. The reason for DNA is just to take that blemish away from the boy for future references. So what are we now saying? If the private autopsy and toxicology could be manipulated, are we sure that this will not be manipulated? And when people contributed money for some certain things to be done and it wasn't done, the lawyer was highlighting so in about six or seven agenda that he has done. I don't see any success to this J4M that has been succeeded. Nothing. He said they petition this. Nothing come closer to fighting for justice for this late Mohbad. It's just so unfortunate, but I know, like you said in your closing shot, that there is no how the person that really buy this boy will definitely be apprehended and he will suffer the consequence of what he has done. But it's unfortunate that they are, the Baba that they really rely on, really, ó ti ń jẹ ojú wọn now. I don't know why the reason why Baba could not even, if this guy, put things together that you should append your signature. And it's a repetition. What happened during the time that you find a petition? I mean, that DNA then, I know probably late 2023 that you were calling Arifa, calling this, let Baba sign this. I think you pay a lawyer 3 million or something for, to proceed on civil court against the DNA. And Baba refused to sign it. What happened? The same thing happened now. People that were applauding Baba for not signing that paper then, they are now the victim of today. See the irony of life. That is why what worth doing well or what worth doing at all, it's worth doing well. And they thought they were making jest of some set of people there. Now it has now become their turn.
But one thing me, I believe that no matter how long, how far, how manipulative, how whatever that will happen, this justice will definitely come. The angle, the way it will come, we nobody can really tell for now. But it's very certain for everybody to be restless. In fact, even the head of state, the powerful head of state that was die or assassinated, did not even, people did not really have this passion for justice. And it has been the principle in Nigeria that after 1 or 2 months, when people cry, and the cry will definitely go down. But in case of Mohbad, it always spring out every year, here and there. That is an evidence that one day, one day, this guy will get justice. But I pray God help and help every one of us. And like the advice Supreme gave in our closing chat about get more closer to your children, I think it's a very, very good advice. Even though you have grown up children, your teenagers, in this part of the world, when children, when they are like 12, 13, 14 years old, they thought they are now independent, they can do things. Just find a way, get more close to your children, go on a break, on a coffee, or just find a time, spend with them, listen to them and let them pour out their mind. And I pray God will help every one of us in Jesus' name. Thank you and enjoy the rest of your day.
Okay. Are you okay, Tolu? Okay, Olaoluwa, you are next, then Natural.
Okay.
Olaoluwa, are you there?
Yes, I'm there.
Okay, thank you, sir. Okay, you have the floor.
Yeah, good afternoon. Ẹ kúṣẹ́ ma. Supreme ẹ kúṣẹ́. Meanwhile, everybody is talking about this justice. Way forward, lèmi fẹ́ máa ń béèrè pé mistake ti wà by putting everything to Baba's hands and wọ́n dẹ̀ ti ní flop wọn. But kí ni way forward lórí issue Mohbad yìí? What's the way forward? Because way forward lè ká sọ, because now I trust ẹni tó yẹ, ẹni tí ó yẹ kó fight for me, tí ó dẹ̀ fight for me. Trust tá a wá ṣe yẹn, tá a fún yẹn, tí ó dẹ̀ fún wa yẹn, kí wá ni a máa ṣe? Kí ni way forward, nǹkan tá a need láti ṣe tá a máa fi get justice fún innocent guy yìí? Because putting another thing pé ah, ẹ̀ bàbá ni ká tú, bàbá ni ẹ tún gbọ́kànlé, kò lè fún wa ní justice because bàbá has messed up, torí pé people have already, wọ́n ti contribute much money láti get result tó yẹ kó fún wa, ó nìyẹn. Result tó yẹ kó fún wa, ó nìyẹn, but kò fún wa ní result yẹn. Kí wá ní ìgbà tí wọ́n dẹ̀ ti fún wa ní result yẹn, tó tún wá ní another DNA, whatever that one tó tún gbọ́ gbogbo yẹn, no, another case nìyẹn. But case tó yẹ kó fún wa ní good result, wọ́n ti mess it up. Ìgbà tí wọ́n dẹ̀ ti mess case ẹ̀ up, kí ni next step, Supreme? Kí ni, what is the next? Because next step ló máa ń dá kéèyàn, next step ló máa ń dá kéèyàn ṣe kí ni, kéèyàn make, because trusting Baba for anything ní justice is zero. Àwọn mo kàn ń sọ fáwọn èèyàn ní is zero, because lórí case, tá bá wo case, if you think about this case very well, Baba is inside the house lálẹ́ ẹjọ́ tán pé Baba. You know, when things happen, wàá béèrè question: kí ló ṣẹlẹ̀ ní òru? Kí ló ṣẹlẹ̀ lóru? Kí ló ṣẹlẹ̀ lọ́sàn-án? You ask for full details of everything tó ṣẹlẹ̀, but later Baba did not even give us the full details of kí ni àwọn question ìgbà tán pé yìí, kí ni question tó béèrè. What is, you are part of this, but because everybody láàánú bàbá, ah, bàbá ló dìde fún justice. It's true, bàbá ni ní abroad, wọ́n ní bàbá ló lọ́mọ ẹ̀. No, l'abroad, tí ọmọ ẹ bá pe, tó bá pe ọlọ́pàá, wọ́n lè withdraw ọmọ ẹ kó lọ́wọ́ ẹ.
Ìjọba ló lọ́mọ. Do you get it? Lórí case Mohbad, bàbá kọ́ ló ní Mohbad mọ́, because the public has wọ́n ti dìde. They have even shout out pé no, we need justice for this guy. For example, we can sue baba, we can sue everybody tán wà nínú ilé lálẹ́ tí wọn ò report, tí wọn ò ṣe the necessary step tó yẹ kán ṣe. They can report them. Wọ́n tún lè gbé bàbá kan interrogate bàbá. But people believe pé, ah, ọmọ rẹ̀ ni, ẹ jẹ́ ká ṣá. No, we need to move forward. Kí ni next step? Tó bá jẹ́ bàbá ló ń di justice lọ́wọ́, sue bàbá. Anybody tó ń di justice lọ́wọ́ lórí Mohbad, let them be sue. But people, they are pity ẹ̀ bàbá ni. Èmi kàn máa rẹ́ ni pé no, this is not kò ṣe ẹ get result lórí autopsy. Ẹ ti fuck up. People paid a certain amount láti make result. Result ẹ lè kó fún wa ní final result. Aṣáára wọn tó ti kú for 2 years, 3 years. Don't get, for example, there is a case tó happen lẹ́kọ̀ọ́, former aspirant Ondo State, governor aspirant ló Ondo State, ó kú sínú ilé ní VGC, but they dictate pé ó ní àpá lójú, ó ní àpá, he has wound ní gbogbo ojú ẹ̀. Wọ́n try láti ṣe autopsy right now because ikú ẹ̀ yẹn kò ṣe kí ni, kò wà natural. Do you see? Ó ní àpá lójú, ó lé everything. Wọ́n discover pé ẹni yìí kú ní sínú ilé, but ó ní wound lójú. You can see that case now. Case ẹni sì wọ́n lọ ṣe autopsy ẹni tó ti kú. Why tó yẹ pé the one nǹkan tó yẹ ká get, ah, get ẹ̀. Ìgbà tá àti lè get ẹ̀ yẹn, what's the next step? The next step is, tẹ́mi rò ni pé we should just count Baba out of this case. Ká face pé yes, this is real justice. Let's face this real justice. Let's sue everybody lálẹ́ ẹjọ́ yẹn. You know when you sue every, tí bàbá náà bá wá ro, kò ṣe pé wọ́n hate bàbá. We don't hate you. A kàn máa sọ fún ẹ pé you too, you need to talk. Kí náà gbọ́? Kí ló gbọ́? Your phone must be phone bàbá náà láti wọ́n láti submit phone bàbá, because àwọn náà receive phone call. Wọ́n ṣe ń ṣe investigation yẹn. It's true, wọ́n ló lọ́mọ ẹ̀ wọ́n ní láti ṣe investigation náà through ìwọ náà. Do you know? Òun náà, bàbá ní láti drop phone, màmá ẹ̀ náà láti drop phone, ẹ̀gbọ́n ẹ̀ náà láti drop phone, everybody wọn tó involve everything láti drop phone. If everybody can drop their phone and kind of sue everybody sí court, I think the situation will be fair enough láti get real justice. But if you are tẹ́lẹ̀ ilé sọ, baba said ó lọ fún interview, ó lálẹ́ ló pa ọmọ ẹ̀. Nǹkan kan ni bàbá gbọ́n náà tó fi sọ pálẹ̀ ló pa ọmọ ẹ̀. Ṣẹ́rí torí pé we Nigeria sometimes a kì í kàwé, a kì í read, a kì í think. Tá a bá think, a ti mọ result. Bàbá just come out, ó ní àlè ló pọ̀ mẹ́. Kí ni reason tó fi tán fi pa mẹ́? Àlè tó pọ̀ mọ́ yẹn, you said you will punch it out. Ó kàn lè déédéé wá sí news kó máa sọ̀rọ̀ pàlàpàlàpàlà. Oh, you can't just be talking anyhow. You need to think before you talk. You need to think very well before you talk. Bàbá ò ronú gbà tán sọ̀rọ̀ yẹn gbà yẹn. Wọ́n mọ̀ pé word yẹn le, àlè ló pa ọmọ ẹ̀. Àwọn ọ̀jọ̀gbọ́n ló wà ní justice. They are brilliant. Doctor wà, professor wà, everything wà. Àwọn statement tẹ́ bá sọ, àwọn kan máa digest ẹ̀ tẹ́ pé no, let's use this one statement can take you to a prison. One statement lè mú yàn lọ prison. Ọ̀rọ̀ tí bàbá sọ ní interview, ó lè mú wọn lọ prison pé àlè ló pọ̀ mẹ́. Ó yá, point it out. And they begin to torture baba because you said it. Ọ̀rọ̀ kan máa ń mú yàn lọ prison. When you say a word that is wrong, wàá believe pé ọ̀rọ̀ yẹn ló máa mú ẹ wọnú ibi tí ó yẹ kó wọ̀. It's true, it's your son, but there is certain word you don't need to be saying it. Tó bá mọ̀ pé kò sure fún ẹ, tó bá mọ̀ pé o ò sure lórí ọ̀rọ̀ yẹn. But bàbá tí wọ́n ti ṣe jọ nísìn, we are just in one side.
Yinka, mute, please.
For two years.
Please mute, Yinka.
For 2 years. Hello.
Oh, Yinka, please mute. Brother mi, ó máa ma disturb yín ni. Yinka, please mute.
Yeah.
Yinka, please mute. Ah, kò gbọ́. Okay, continue, sir.
Yeah, for 2 years, we have been on this justice. Kò tí sí good result àárí, and owó dẹ̀ ti lọ. Huge money ó ti went down.
Níbo lowó yẹn wọ̀? Kí ló ṣẹlẹ̀? Ìyẹn gbọ́dọ̀ wà wọn ò wà accountable rárá rárá, because everything lórí justice yẹn is to enrich themselves. People want to be wọ́n fẹ́ gba owó, ẹlòmíì fẹ́ ra mọ́tò, ẹlòmíì fẹ́ ní opportunity láti travel out. On this justice, they didn't go for real justice. I expect Baba pé as a prophet, as a son of God, pé ah, wọ́n respect Ọlọ́run, wọ́n dẹ̀ rí pé yes, káwọn fọkàn. He need to come out pé, "No, I'm sorry o, I messed up o, everybody tí mo ti bá jà o, ẹ má bínú o, ẹ ṣe o, ẹ jọ̀ọ́ o." Òótọ́, we mismanage the fund. Òótọ́, a ná síbi tó yẹ ká ná sí. Òótọ́, a ná bọ̀ wọ́n fún wa ní good result ni o. Everybody, we are sorry o. Just say sorry and people will say, "No problem. What's the next step?" And they will go for the next step. No result, nothing. You now rely on VDM. VDM, Very Dark Man has many things to do. Why are you relying on VDM? Why are you not wọ́n ti fún yín ní good people? Àwọn èèyàn, nǹkan tó le jù láti get justice is finance, and people wọ́n dẹ̀ rally round, wọ́n contribute owó láti rí justice yẹn. A dẹ̀ mess up without using the money right, without using, ah, lówó yẹn síbi tó yẹ ká lò sí. Tá a bá lówó síbi tó yẹ ká lò sí ni, ah, ah, kí ló wà láti get justice yẹn? If lórí 100 million we can have a real simple justice. People wọ́n ti contribute owó yẹn lọ bí 100 million, a dẹ̀ mismanage owó yẹn, a dẹ̀ ná nínàkúnà. You can see how bọ́n ṣe rí, bí ìdílé yẹn ṣe rí, wọ́n mismanage owó. It's not easy. People can contribute 1,000, 2,000, 200 naira, ká dẹ̀ má rí result owó yẹn. It's not good. Baba's messed up the case. Wọ́n ti mess case up and people are just talking around. Kíní kan critic, no, kí ló ń jẹ́ critical lórí case ọmọ ẹ? Kí ló ń jẹ́ àmì general? No, that is fuck up, man. Kí ló ń jẹ́ kíní kan wá critic lórí case ẹ pé very simple case ni, simple.